Yes, she chatted me everywhere ní màá ti máa lọ máa cast ẹ everywhere. Ayé ẹ máa bàjẹ́. Petition tó fẹ́ wá petition yẹn, petition na water for Lagos here. Me, I want you, me, I would like you to be on ground. Tó o bá serious problem wo nǹkan tó expect ló máa ṣẹlẹ̀. Kó má yẹ pé ọmọ tó kò fẹ́ kó bá ọmọ yẹn, kò fẹ́ ba ayé ẹ̀jẹ̀ sí ni. Ṣebí Nàìjíríà bíbá rẹ̀ la wà, ó fẹ́ ba ayé ẹ̀jẹ̀ sí ni. Ṣé mo pé girl olóṣì yìí, àwọn proofs ti wo ní sùúrù, I'm coming. This girl DM'd me. Kẹ́ bá lè mọ̀ pé ó ń chat mi pẹ̀lú fake account, ó dẹ̀ ń ta sí BJ ń bẹ̀. She's trying to let me know pé BJ, ọ̀rọ̀ tó ń sọ, irọ́ ló ń pa, kinní kan ó yẹ kémi control, kémi correct BJ ni. Who the hell are you? O ò ṣe rí láwùjọ, o ò ń ṣe ẹni téèyàn lè pè ní my friend. Olóṣèyàn ló máa bẹ́ ẹ rìn. You are not my friend. I don't know you. God. I don't know you. O ò ṣe rí láwùjọ ló ṣe ń hide ara ẹ. Do you get? As obìnrin tí charisma ẹ bá gbé, ó yẹ kó jáde tán ni wípé ẹ èmi nìyí, kí ló fẹ́ ṣẹlẹ̀? But for the fact that you know you're not looking good yourself, ìwọ fúnra rẹ̀ ń rí rẹ̀ nínú mirror wípé Ọlọ́run dá ẹ nídàá burúkú, nídàá tó yẹ pé ó yẹ kí ìwọ fúnra rẹ̀ fọwọ́ ara ẹ̀ para ẹ̀, tó yẹ pé ó yẹ kó kú dànù fúnra rẹ̀ sínú ilé, kó gbé gọlọmọlé jẹ, kó lọ mu poison, kó para ẹ̀ sínú ilé. Ìwọ fúnra rẹ̀ mọ̀ pé bọ́lọ́run ṣe dá ẹ nìyẹn. Ìwọ ló wá bá mi nínú DM mi, mi ò mọ̀ ẹ́ rí, pẹ̀lú fake account. Ìgbà tó dẹ̀ DM mi, you chatted me. Mo hate girl you with passion. Kai, Ọlọ́run yọ yàrá ya ẹ pé Nàìjíríà kọ́ ló wà o. Ọlọ́run yọ ẹ gan. Ìwọ tó sọ pé Ọlọ́run yọ àwọn èèyàn kan pé ó wà ní, nítorí pé wà lamẹ́ríkà yẹn ló ṣe lẹ́nu. O ò lè sí ní Nàìjíríà kó máa ṣe bó ṣe ń ṣe yẹn. I can bet my life with you. Èmi ò ṣe máa ṣe bí wọ́n ṣe ń ṣe, tó ń ṣe bí olóṣì káàkiri, tó ń ṣe bí olórí burúkú káàkiri, tó ń obstruct justice. Ṣé ọ̀sán fẹ́ pé àwọn obstruct justice? We are saying the truth and we will stand on the truth. There is no bagger, nobody that can stop us from saying the truth. Ẹni tó máa kú ló máa kú, ẹni tó máa kú ló máa kú. Girl yìí DM me, she chatted me. Go and check, please. You can go and check my wall, is there. This devilish idiot tí Ọlọ́run ti forsake, God hate her. Ọlọ́run hate her. Ó DM mi, ó ń bá mi sọ̀rọ̀ nù bẹ̀. Ẹ lọ kà á, ó wà lórí wall mi. Lónìí ẹ kémi sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, kíní kan, èmi ń support BJ nítorí kò cast èmi, kíní kan. Mo wò pé cast, kí ni casting? Kí la ṣe nínú gbogbo eléyìí? Kí ni casting? Kò ṣe pé mo jalè àbí ṣèbí ó lè ní pé yàn cast. Kò ṣe pọ́ sọ pé kí n fúnyàn lówó tí mo wá ná, ṣebí yẹn ni cast. Kò ṣe o ò rí nǹkan kan mú. I didn't answer this idiot. I didn't answer her. Ó tún comment. Gbà tó yá, mo kọ̀ dá lóhùn ní pé, yes, if you actually want to talk to me, like, come with your real face, come clean, yeah? You have to come clean. I don't talk to ghosts. Straight ni mo ní mi ò bá ghost sọ̀rọ̀ níbi kó come clean pẹ̀lú full chest ẹ̀, tó bá ti mọ̀ pé ọkùn ẹ̀ gbé ẹ lọ kà ń bẹ̀, láì mọ̀ wípé ara àwọn tí ó wá clear sí mi sìn pé ó wà lára àwọn èèyàn tí kò fẹ́ kí BJ bá bàbá dúró mọ́. Àná ni mo ẹ̀ṣẹ̀ dictate pé ah ah.
Yeah, now I see. Now I see.
Yes, go and check the chat, it's on my wall. Go and check the chat. Ó dẹ̀ ti chat mi láti last year, but ó yìí máa ń pè mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àyè máa ń sọ̀rọ̀ kó ṣe à níjà wà ní kọ̀ọ̀kan.
Ó yìí máa ń pè mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àyè máa ń sọ̀rọ̀ kó ṣe
Ẹjọ́ bá wa mute kálílẹ̀. Àyè máa ń sọ̀rọ̀, ó yìí máa ń pè tá a máa ń sọ̀rọ̀ o lẹ́ẹ̀kọ̀ọ̀kan o. Mi ò mọ̀ pé òun ló ní account yẹn o. Mo ẹ̀ṣẹ̀ dictate pé òun ló ní account yẹn lánàá ni wípé ẹ́ account yìí, ṣé mo pé ó ti ń fi wèrè wèrè dò ẹ̀, ó ti fi comment káàkiri. Mi ò kọbi ara sí, ó ti ń fi ṣe show, mi ò kọbi ara sí. I just clicked on it yesterday. I click on the chat.
Message. Mo kàn rí message ẹ ni. Mo kàn ní, "Jesus, how can people be so evil?" So wèrè yìí ló wà lábẹ́ àkáǹtì yìí. Mo fi Ọlọ́run ọba ṣẹlẹ́rìí, I didn't know she was the one. Àná ni mo ẹ̀ṣẹ̀ detect pé òun ni. I swear with all I have. Wallahi. Àná ni mo ẹ̀ṣẹ̀ mo á rí pé, ah ah, so yeah. Ló ṣì máa wà lára àwọn èèyàn tí ò láì Bukky tá ti banú bàbá jẹ́ pé ẹ̀wọ̀, ẹ má yẹ kó ṣe kinní kan fún yín mọ́, ẹ má yẹ kó torí tọrọ kọ́bọ̀ tó ń fún bàbá, because ó sọ fún mi pé òun máa ń fún wọn lówó gan, òun máa ń náwó fún wọn gan. Yeah. So ìyẹn lọ bẹ́ẹ̀. Now òun sọ pé nǹkan tó ń ṣe kò kànyàn kankan, wọ́n dá sí kinní kan. Làfúnkì
Michael, I want to pick. I want to.
Ẹ fẹ́ pick.
You didn't tell me, sis. You didn't. Don't worry. Why àwa tá ti wà nù ẹ̀ tí pẹ́lẹ́ ẹ̀ṣẹ̀ fẹ́ máa explain it fún. Why won't I listen? Is she my friend? She's not my friend now. I'm just getting information from her and I'm watching her. The people that knows that I'm watching her. Wípé kò ṣe pé mo gbára lé báwo mo máa bá rú, mo fẹ́ máa bá rú wèrè yẹn. Ṣé mo bá sọ̀rọ̀ pé mo tiẹ̀ bá rẹ́rìn? Sis, no, don't say that. I did not listen. Báwo? Ṣé ó jọ̀rẹ́ mi ni? Ṣé tí bá fẹ́ pe àwọn èèyàn pé àwọn èèyàn tí mo bá ṣe, ṣé mi mọ àwọn èèyàn tí máa dárúkọ?
You are talking out of the life, oh. You are not talking to us, I guess.
Yeah, can you hear me now?
Yeah, you're audible now.
Oh, okay. So I'm not, she's not my, I listen because you don't know what I'm doing behind. I don't, she's not my friend. And I know why I'm still talking to her. And this is it. She was thinking she can buy me, but she couldn't, she can't, she can't. Kò ní, ó máa, á jẹ́ pé ó máa pa ni. Tó bá ti pa, ẹ̀hẹ́, á wá fowó tó fi pa yẹn. Àwọn tó bá rà, wọ́n wá kówó yẹn, wọ́n wá fi ra èmi. Ẹ̀hẹ́n. So, she was doing all her nonsense. Mo ń sọ nǹkan, mi ò ta sí ẹ. Ìwọ ló wá pè mí, mi ì bẹ́ẹ̀ sọ̀rọ̀ látijọ́ yìí. Mi ì pè ẹ́, mi ò ṣèbí tó bá jẹ́ ọ̀rẹ́ ni màá máa pè ẹ́, màá máa in a month mo lè pè ẹ́, but mi ń pè ẹ́. Tí ìwọ ló máa ń ṣe pẹpẹrẹ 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 Sítátọ́ yìí, ẹjọ ọmọ nídìí kankan ní Sítátọ́ yìí, abẹ́rẹ́ ní báyìí Sítátọ́ yìí. Ṣé mo máa sọ pé kó máa lọ ni? Èmi fẹ́, èmi tẹ́ pé mo fẹ́ mú wèrè. Ẹni tí mò ń ṣọ́, ẹni tí mò ń dẹ. Ẹni téèyàn bá ń dẹ, ṣé ò ní bá ṣe ni? Wàá bá ṣe náà. Wàá bá ṣe àwọn ìtẹ́ àti dẹ sẹ́yìn, ṣé mi ò lé wọn lọ ni? Àwọn ìta ti dẹ sẹ́yìn, ṣé wọ̀ nǹkan ta sọ́pọ̀ ṣe, ṣé wọ̀ ṣe fẹ́ àwọn ẹlòmíì ni? Torí pé wọ̀ wá bọ́ta wá sọ̀rọ̀. Ẹ jẹ́ àfìyẹn lẹ̀ jàre. So nǹkan tí mò ń ṣe, how is it your business? Because mo gbọ́ ẹ tó sọ pé ẹ kò ń ṣe business là fún kì. Olóṣì ìyálàyà ẹ làwọn eléyìí, àwọn ìyá tó máa sọ ẹnu, àwọn ìyá tó máa ba ayé ẹ jẹ́ làwọn eléyìí. Àwọn ìyá tá wò ó, ayé ẹ máa bàjẹ́, ayé ẹ ó máa bàjẹ́ lọ́kọ́lẹ̀, ó ní understand ibi tó ti ń bọ̀, ó máa bàjẹ́. Má jẹ́ ń sọ̀rọ̀ ojú. Ó ní kí ló kàn wọ́n? Kí ló kàn wọ́n náà pẹ̀lú ọ̀rọ̀ tí mò ń sọ ń ta? Ṣé mo bẹ́ẹ̀ ní business ni? Ṣé wọ́n ní bàbá tí mò ń bá sọ̀rọ̀ ni àbó ń ṣí èrè ni? Are you baba that was talking to? Are you baba that I called? That I should come forward? Are you baba? Don't I have my reasons for saying all I said? And my reasons now, didn't it come out? Is it not? Did it not come out eventually?
General Toyin, just face this idiot called Alaja. Ṣẹgbọ́n ṣe.
All right, Sajare. So ṣé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀? Ẹni tí mo bá sọ̀rọ̀ ọ̀tọ̀. I wasn't talking to you. O feel pé ìwọ ló fẹ́ wá rán wa. Okay, were you thinking that o jẹ́ nǹkan kan lọ́wọ́ mi ni when you came? You're just a piece of shit. Wallahi tallahi summa billahi lazila. You're just a piece of shit lọ́wọ́ mi. Number one, I don't recognize you. Number two, I don't value you. Number three, you're not my kind of friend. So people were there when you called. I was like, "Wèrè alájá ló ń pè yìí o." I swear that was what I said.
Wọ́n dẹ̀ rẹ́rìn, wọ́n ní ó yẹ gbé kí n gbé. Mo dẹ̀ fi ẹ́ sí speaker, mo dẹ̀ ń gbọ́ ẹ, mo dẹ̀ bẹ kí ló ṣe. In fact, àwọn ọlọ́tún ní kí n calm down fún ẹ because mo fẹ́ ṣépè fún ẹ straight ni. Mo fẹ́ fún ẹ jẹ pàpàpà lórí fóònù ni kó a máa lọ kéńtà. Àwọn ló ń chat mi pé calm down, jẹ́ ká gbọ́ ọkọ̀ tí wèrè fẹ́ sọ, kó máa gbọ́n sìn, because I don't have room for nonsense, because I know you're a shitty person, you're a nonsense person. So I don't even want to give you that room. I want to chase you off my phone. Get lost. Fuck off. Èyí tí mo sọ yẹn, báwo ló yẹ affect ẹ? How is it your business? Tó o bá ṣe pé o ti ní mental problem, you need rehability àbí rehabilitation àbí kí ló ń pè rehabi. Ẹ pàtẹ́wọ́ fún mi, ẹ pàtẹ́wọ́ fún mi.
Àtẹ̀wọ́ òṣùwọ̀n lórí kíni?
Ẹ vengeance. Ẹ pàtẹ́wọ́ fún mi náà. Rehabilitation.
Ẹ dúró, rehabilitation, rehabilitation.
Rehabilitation. Ẹ ṣáà ti mọ̀ nǹkan tí mò ń sọ, kò kàn mí. Kò kàn èmi. I don't blow the care. So now, ibi tó yẹ kó gbé ẹ lọ, ilé aláwòkù tó yẹ kó gbé ẹ lọ, àwọn ẹbí ẹ, mi ìròbọ́n mọ̀ pé o ti ń jájà, o ti ń ya wèrè sí online.
Generator ìpèpè.
Ta.
Àpọ́nlé ní rehabilitation home o, mental home ti dá o. Ẹ̀pẹ́ mental home o, àpọ́nlé ní rehabilitation yẹn.
Tó bá ti ń gbádùn, wọ́n ń gbé lọ fún rehab. Ẹni tí kò tí ì gbádùn òun sì wà nínú kínní.
Mental that is rehabilitation yẹn, àpọ́nlé ni o, mental home.
Ẹ kò tí ì bọ́ta tán ni mo mí, kò tí ì jájà.
Psychiatric home. Ó dìgbà tó bá tó bùyàn jẹ, ókè, ó dìgbà tó bá tó bùyàn jẹ àbí? Ah, ẹ̀yìn yẹn bá dì gan.
Wípé bóyá kó tiẹ̀ máa bá sọ̀rọ̀ ńbẹ̀, wípé kó máa calm down.
Sister Tony, Ẹ round up o, Show Baby fẹ́ sọ̀rọ̀, ẹ mọ̀ pé abá gbogbo wọn bì báyìí ni. So ẹ round up.
So olóṣì ara ẹ̀ tó ń sọ̀rọ̀ pé èèyàn kan ṣe kinní kan, ẹ kí ló kàn ẹ́? Ṣé nǹkan tèmi ń ṣe ṣókàn ẹ̀? Ṣé mo mọ̀ ẹ́ rí? Ṣókàn ẹ̀? Olóṣì ara ẹ̀, ṣókàn ẹ̀? How is it your business? How does that affect you? Tí ò bá ṣe pé olórí burúkú èèyàn ní ẹ́, ẹni ègbé, ẹni ẹ̀kọ́, látẹ̀ní yìí lọ, ìwòrìwò ni mo wà yìí. Tí ẹ̀ ń bọ́ bàtà ẹsẹ̀ mi. Ó ní àwọn èèyàn kan tó yẹ pé èèyàn kì í ṣépè fún ẹ́, tó jẹ́ pé I just laugh when they call me pé èpè yìí ti pọ̀ jù. Go and ask them. They won't come and tell you what is happening to them behind. And me, I'm fine. I'm perfectly okay. Because except tó bá jẹ́ pé èmi mo wá fún ẹ. Bí Abímbọ́lá àbí kí ló ń jẹ́ Bello. Tó bá jẹ́ pé kí lorúkọ ẹ̀ sà, ẹ jọ̀ọ́ ẹ bá mi pé full name ẹ̀. Mo ní
Saidat Adébọ́lá Bello.
Adébọ́lá Bello.
Saidat Adébọ́lá Bello.
Àpọ́nlé ni Saidat Adébọ́lá Bello, ìyá ajá ti dá ọ, ìyá ajá ti dá ọ, Mrs Ajá.
Tó bá jẹ́ èmi ni mo kọ́kọ́ wá bá ẹ, ọ̀ èmi ni mo wá pè ẹ́, ọ̀ mo dá sí ọ̀rọ̀ ẹ, tí ò ṣe pé ìwọ ló kọ́kọ́ dá sọ̀rọ̀ mi. Báyé ṣe ń jẹ́ ayé ẹ́ ní agbára Ọlọ́run, láti èní yìí lọ, ó ti bẹ̀rẹ̀ sí ní rùn, ó ti bẹ̀rẹ̀ sí ní dẹni ẹ̀tẹ́ lójú àwọn èèyàn. Ó máa rùn kárí ayé ni, ó máa rùn kárí ayé ni. Aráyé ò ní gbóhùn ẹ. Gbogbo tó bá dé wá máa lé ẹni, ọkàn ẹ ò ní balẹ̀, wàá mí kú ni. Ọ̀nà yìí tó bá ń ṣe life, orí life ló máa ti kú, orí life òun ló máa ti kú. Tí òjijì máa pa ẹ́, olùṣe lórí burúkú obìnrin. Ìwòrìwò ni mo wà yìí o. Ó dẹ̀ mọ̀ nǹkan tí mo fi sẹ́nu. Ṣó mọ̀ ṣá? Ajura wa lọ ti jàkadì kọ́. You don't look for people's trouble. Wo lọ́kọ́lẹ̀, wá kọ́ gbọ́ kú ẹ ni, wá gbọ́ ikú ẹ. O ò ní rẹ́ni sí ẹ lọ́kọ́. Thank you.
Yóò bá rẹ́ni sín, yóò bá rẹ́ni sín.
Eléyìí lágbára o.
Làtẹ́ ajá máa jòkú ẹ̀, ìbájá ni ẹjọ́ ń gbé ajá ò jòkú.
Àbí o, ajá lọkọ ẹ̀ náà.
Lest I forget o, olóṣì Onísùn ìsọnù, Ó ní petition òfò.
Ajá máa jòkú ẹ. Òkú ẹ̀ ò lè wé sí.
Amẹ́ríkà lájọ wà ó, má threaten tó wà Naija. Mú petition àbí sue letter wá fún mi, wàá mọ̀ pé àyínà Texas ṣó ti ń gbọ́, ṣó máa pọ̀ létí ẹ. Mú sue letter ẹ wá tó bá ní ṣòfò dànù lẹ́tà. Olóṣì, fake lawyer, fake lawyer. Bring out your license number, let us see it. Bring it out, let's see it. Fool.
Ó ní certificate University of Ìlọrin.
Ó máa ní òun lọ́ọ̀yà, lọ́ọ̀yà Òṣì, olóṣì kò ó ní Nigerian license, tó talkless of American license. Every iṣẹ́ láyé yìí, even CNA tó kéré jù láyé, they have license. Bring out your license tó fi practice. Bring out the numbers, because I can show you my no, my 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 license number tí mo fi ń ṣiṣẹ́ lamẹ́ríkà. Olóṣì, gbé tìtì ẹ jáde. Fake lawyer sọnù. Kò gbé lọ́mú sue letter wá o. Wọ́n sọ pé mi ò ní fowó gba lọ́ọ̀yà, èmi ò dẹ́ náwó ẹjọ́, torí òun náà ti gba tax tó máa fi ṣẹjọ́. Orí ẹjọ́ náà ló máa kú sí, orí ẹjọ́ ló máa náwó yẹn sí. Orí
Mo ṣe gba $10,000 kan ní o. Mo ṣe gba $10,000 kan ní o.
Èlò ní $10,000?
Kò mà yé mi o, wọ́n wá ń kélé lórí. Ah, ó ga.
Ah, thank you so much, General Toyin Peperepe.
Ẹ wo ẹ.
You
Owó ṣe oṣù kan yìí.
General 870. Before you before you speak.
Ẹjọ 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 Ẹjọ, mo fẹ́ sáré àwọn point kan ni mo pick.
Okay.
Good morning, good afternoon, good night, wherever you are, and the commenters. General Avengers, I salute you, my general. You see, we are fighting for the same cause. Àwọn ẹlòmíì, let me tell you something. You people that echo, you are, most of you, you are sadist. Because if you are not sadist, you are not getting it. Mo sọ pé the voice note, let me repeat myself, bóyá ẹ̀ ń lè da, ẹ̀ ń lè gbé nǹkan sára, ẹ̀ ń lè ro gbé nǹkan sórí, kẹwàá kẹtùká kẹwàá tú mú puzzle yẹn together. Èèyàn pé èèyàn, ó send the voice note nípa nǹkan tóun àti bàbá tó pa ọmọ ẹ̀ sọ. The same thing happened with Guresi as well. Ṣé èèyàn tó record Guresi kò record bàbá Mohbad ni? Ẹ jẹ́ àsọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
Ah, ah. Ó ní record lọ́wọ́ tó yapa.
Ẹ jẹ́ èmi ń bring the point jáde ni o. I'm not mi bẹ̀bẹ̀ kéèyàn kan súnmọ́ mi. I'm a warrior. I fight my battle by myself. I don't gang fight. But if you people cannot understand a simple thing, you will never understand anything in your life. The reason I come for her, and I'm one of the people that I cannot stand there because of spending. Omo, omo, gbogbo nítorí 30 million, èmi owó fún ni òtó èèyàn, owó máa tó èèyàn ló máa kù. Ẹ béèrè lọ́wọ́ àwọn ti tèmi, mo ń sọ pé tó bá jẹ́ mi ni, owó yẹn á ti máa ti drop ẹ̀ tipẹ́ tipẹ́. I'm not fighting because of money. Money báwo? Mo gbé gba bára wá sórí social, sórí justice for Mohbad ni. The reason why I point that is that how can someone told you this, ó dẹ̀ lọ sọ fún third party wípé àwọn family ẹ̀, àwọn family wọn ti dá owó yẹn fún wọn? So what do you think the public will think? Where is the family when we are surrounding this man? Where is the family that time? Ó dà pé ẹ̀ ń gẹ̀ta ẹgbẹ́ jẹ́ àgbéwò náà, ẹ jẹ́ àgbéwò náà ni mo fi ní ẹni yìí tó ń sọrú nǹkan tí bàbá yìí sọ fún, ṣé ó ń wá dáadáa bàbá yìí ni àbò ń wá ìṣubú ẹ̀? Because ìṣubú ẹ̀ ló ń wá.
Ìṣubú ẹ̀ ló ń wá o, 100%. Ìṣubú ẹ̀ ló ń wá.
If Toyin Peperepe come out and said kó má play ohun rárá, kó kọ̀ bọ́ta pé wọ́n ní àwọn family ti dáwó fún bàbá yìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ta ni ta ló kọ̀ sí ẹ̀? She is the one, she is the one. Ibi tẹ́mi ti ní problem pẹ̀lú ẹnìyẹn, because some people said that voice note doesn't carry anything. It carries a lot. Ó ń wá dragging, ó ju bàbá yẹn sí dragging ní. Ẹ jẹ́ àgbàgbé, ẹ má fọ̀tẹ̀ ṣe, ẹ fi òótọ́ ọ̀rọ̀ ẹ fi ṣe. The same wèrè alájà yìí ló sọ yìí pé òun kó info, òun sọ òun fún bàbá yìí ní àwọn information kan. The same wèrè alájà ló lọ sí platform kan, torí mo gbọ́ ni wípé bàbá ò ní sè lórí case nurse àti Spending Ayọ̀bámi Sodiq, pé bàbá ò ní nǹkan kan.
Ẹ jọ̀ọ́ ẹ bá wa repeat ibẹ̀ yẹn, Repeat ẹ̀ again, ma.
And àwọn village master. Hold on, hold on, hold on. Àwọn village master, àwọn náà ń béèrè question. So bàbá name is then ẹjọ then kí ló information wo ló wá fún bàbá tí bàbá fẹ́ lò? Ibo ni bàbá ti fẹ́ lo information yẹn?
Kò yé mi o.
Because èmi máa ń gbọ́rọ̀, mo máa ń rówó. Ibo ni bàbá Mohbad ti fẹ́ lo information tó ń kó fún bàbá Mohbad? If bàbá Mohbad doesn't have right, it's only Lagos State. Kó lọ kó fún Lagos State now. So kí ni ẹ bá wa bí, kí ni nǹkan tó fi ń try láti ṣe pé ẹ ti sọ because you clear it.
Eléri ibú ni búba yẹn fẹ́ eléri ibú ni.
Àwọn èèyàn dẹ̀ ń pàtẹ́wọ́ fún ẹ.
Ta ló ń pàtàkì fún olórí ibú fún ìfẹ́?
O ti sọ pé bàbá ò ní say lórí that case. Bàbá kọ́ ló ń ṣe case murder ọmọ wọn, it's Lagos State. Ipe bàbá gan ò nídìí lọ́ọ̀yà, bàbá gan ò nídìí láti yọjú. Then why we employ criminal, ṣe criminal lawyer fún? Torí pé kò yé mi, èmi ń bèrè question ni o. Èmi nítorí tẹ bá ń sọ̀rọ̀, ẹ̀ ń rò pé èèyàn ló máa gbọ́. Dé kí ló wá lọ fún bàbá tó pọ̀ ọmọ ẹ̀ fún? Kí ni àwọn information tó lọ ń kó fún bàbá tó ń pọ̀ ọmọ ẹ̀? Ṣé bàbá tó ń pọ̀ ọmọ ẹ̀ máa lọ dúró síbi táwọn Ayọ̀bámi Sodiq aka Spending wà ní? Because I didn't get it. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí kò yé mi, I'm confused now. Torí kò yé mi. Because àwọn point tẹ́bi fẹ́ yọ jáde nìyẹn. And let me tell you something. Wá máa sọ̀rọ̀ pòpòpòpòpòpò nítorí pé kinní kan. Èmi Raliat Yetunde Kazeem, I've come for PS 2024 nítorí PS àti fake barrister ènìyàn ṣòro Táíwò Dùmọ̀sù lèmi fi pe orúkọ mi jáde fully because àjọ wà ní UK ni. If you knew that, okay, Onítòyìn gba owó ń gbé receipt síta. Thank you, General Vengeance, for bringing that point out. Èèyàn tó gbowó tó dẹ̀ fún ẹni tó gba owó lọ́wọ́ ẹ̀ jẹ back to back, tó dẹ̀ tó competition. PS competition fún Tóyìn pẹpẹrẹpẹ, Tóyìn nà hands down. Ọjọ́ pàdé ara wọn ní Nàìjíríà.
God bless you, General 70. PS petition Toyin, actually. PS petition General Toyin, and she defeated him with the assistance of those that are care.
Tóyìn nà PS hands down ní Nàìjíríà pẹ̀lú owó òṣì tó wà lọ́wọ́ ẹ̀.
Ah,
Hands down ló nà.
nonsense, PS. And you are still talking to the same PS, and you are still looking for justice.
And you are close to PS.
You are still talking to PS up till now.
Ibi tí mo fẹ́ lọ nìyẹn.
Olórí burúkú. And you are still talking with God of mercy.
And you are close to the same PS tó sọ yìí pé Tóyìn ń gbowó lọ́wọ́ ẹ̀. Ṣé Tóyìn obstruct justice ni? Kò obstruct justice. Tóyìn ò obstruct justice. And the same platform tí wọ́n lọ lẹ́nìí.
Ó tún lọ gba Ó tún lọ gba receipt lọ́wọ́ the same PS up till now.
Ó ní orí Tóyìn ó lọ communicate pẹ̀lú PS.
Olórí burúkú.
The same platform tí wọ́n ń lọ lẹ́nìí.
Imagine.
The same àwọn tó sọ pé àwọn máa gbé bàbá Mohbad lọ sí EFCC, and you said you love bàbá Mohbad. Nítorí tẹ bá ń sọ̀rọ̀ gbà mí, ẹ̀ ń rò ó. You say you love Baba Mohbad and you are still mingle with people that are taking Baba Mohbad to EFCC. The same platform tí wọ́n wà lẹ́nìí tó ṣì ń lọ kiri lórí gbogbo àwọn platform yìí. They are the one gather themselves, want to take Baba Mohbad to EFCC. Go and bring the proof where I, Yetu 70, want to bring Baba Mohbad down. The only thing is that abiyamọ tó tọ́ ni mí, mo máa sọ bó ṣe rí ni, mi ní kò jẹ́. Ẹ ṣe máa ń ṣe bí wèrè báyìí náà. Òwò ní wò bú bàbá Mohbad rí. Then the people you are mingle with, did they love Baba Mohbad? Did they want the progress of justice? And oh, what are we talking about? Àwọn èèyàn kan ní àwọn tó bá ti bú bàbá Mohbad, òun ò tiẹ̀ ní súnmọ́ wọn. Mo wò pé ó dà pé àwọn ẹlòmíín, ó dà pé wọ́n ti lose bóòtù ọpọlọ wọn, àwọn brain wọn yẹn wá ti melt, ó wá ń dànù. The same platform tó ti bẹ̀rẹ̀, tó ti kọ́kọ́ fún bàbá Mohbad jẹ ní 9 of September. Ẹ wo, ṣé you just be yourself on this justice for Mohbad. Don't let anybody pollute your mind. We are over 18 years of age that's doing this justice for Mohbad.
Ìwọ tó ní òòbù bàbá Mohbad rí, the same bàbá Mohbad máa ní àwọn tó lọ́ mingle pẹ̀lú tó fẹ́ ra ẹ̀wọ̀n sí lẹ́sẹ̀. Àbí ṣẹ́ wo kè ṣá? Ṣe máa ń gbọ́rọ̀ yín dáadáa ṣá?
Àwọn PS cactus. Yes. Imagine.
Does it make sense? Ìwọ ni wọ́n ń wá dáadáa. Ṣé dáadáa bàbá Mohbad ni àbí justice for Mohbad? Even dáadáa bàbá Mohbad, you are not looking for it. Even the justice for Mohbad is zero. They want to ask you one question yesterday, but some lunatics did not allow that person to ask you that question. And Guresi said they come. Ó ní tó bá petition, tí bàbá Mohbad bá petition Spending, who are you going to support? Òun ká lòlò ní o ò lè sọ straight. And the same person tó lóun protect baba Mohbad ló gba lọ́ọ̀yà tó ní my colleague is my colleagues and is doing it free, is a son for Ayọ̀bámi Sodiq. Ìwọ ló gba lọ́ọ̀yà, ìwọ ni colleagues ẹ ṣe, ó ń ṣiṣẹ́ fún Ayọ̀bámi Sodiq freely, and Ayọ̀bámi Sodiq witnessed the last breath of Mohbad. Kò sí bàbá ńlá yálàyẹni tó lè bá mi sọ. And you trying to defend Spending yesterday. You said one thing. You said Spending kò sínú ilé yẹn. Ó ní Spending 9 p.m. tó sọ fún Westo, ó ní Spending gbọ̀n láti sọ̀rọ̀ ni. Are you for real? Are you okay? If something happen in front of me, if there's an incident, even though if I'm shaking, I will still tell them what I witnessed and the time. There's no way. Spending give the whole world different time and different narrative. Spending. You cannot exonerate Spending because Iya Mohbad mentioned on Monday three times. And Baba Mohbad, the same Baba Mohbad tí wọ́n ló ń jà fún lọ́n ti sọ yìí pé wọ́n ti padà wá, wọ́n ṣe affidavit wípé, affidavit ni màá pè wípé on the 11th lọ́mọ àwọn kú. Jọ, ibo wà ní Spending wà on the 11th? Orí àwa kan pé a lè má pọ̀.
Ó lọ ó lọ ṣe Indomie general, ó lọ ṣe Indomie gbà yẹn. Indomie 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 ló dáràn lọ gbogbo wọn, gbogbo wọn ló ń ṣe Indomie.
Orí àwa kan pé. Orí àwa kan pé.
Indomie ló dáràn lọ gbogbo wọn.
Orí ìwà pé. And you even said one thing, àwọn èèyàn ò dẹ̀ get ẹ̀. Ìgbà tí mò ń bá Gùrẹ́sì sọ̀rọ̀, 20 second, 20 second ni o, not even 20 minutes, 20 second. Mo kàn sáré wò pé ó yẹ kí n máa record. Oh, then record. Are you for real? Are you okay? You are not okay. But ṣáwọn tó ń gbé wà okay?
Olú ayé recorder ni bọ̀bọ̀ ni woman yẹn.
Ṣé àwọn tó ń gbọ́ ẹ ṣọ́ wà okay?
January 70. January 70, one second.
Ó dẹ̀ ti fẹ́ play ohun yẹn lẹ́sẹ̀kẹsẹ̀.
One second. Ṣe rí after Lagata Alájá, Mrs Ajá, òun ní another olú ayé recorder. Babalá recorder ni Mrs Ajá. Ó ti máa ní recording tó pọ̀ lọ rẹpẹtẹ. Ó ti record, ó ti ṣá everybody wọn sí recording. Ẹ má kí n tàn yín, ẹ continue.
Confirm, because àwọn tó ń gbọ́ ẹ, is it because ejo ṣé are we looking for justice or we are looking for loyalty or gang fighting? I don't understand. Mo sọ fún gbogbo wa, ègún tí bàbá Mohbad sọ, gbogbo ẹni tó bá ń ṣe bí ẹni tí kò sòótọ́, tó ń ṣe gang fight, tó ń ṣe pé I'm loyal, I have a loyalty for someone, ègún yẹn máa wọlé kọ̀ọ̀kan nu wa tá a bá ṣe dáadáa, tá a bá ṣe bí. Kò ń ṣèpè, kò ń ṣèpè. Torí ẹ̀ mo sọ pé bàbá Mohbad lè jáde kán tó wá èpè tó gbóná. Wàláì, ọwọ́ mi rè funfun nẹ́nẹ́ lórí justice fún Mohbad. Mo dúró tán. Èmi ò ní gbà, mí ní gbà àbọ̀dé. Tèmi bá róòótọ́, èmi á sòótọ́ síta. Àbọ̀dé ní mi ní gbà sí justice. Èmi ò wá kéèyàn kan tẹ̀lé mi. I'm alone and I can face anything. Bó ṣe bí, bó ṣe tọ́ mi nìyẹn. Èmi ò ń ṣe bàbí à ń là tẹ̀lé yàn. I don't do it. Àwọn point tèmi kó jáde fún ẹ̀yin sí, Ìwọ tí ẹ̀kọ́ ló ní point yẹn, àwọn tó ń ṣe bambi àńlá tẹ̀lé ẹ. Does it make sense? Does it make sense? It doesn't make sense. Òun ló sọ fún yín, ẹ̀yin village headmaster, òun ló sọ yìí pé bàbá ò kò ní, bàbá ò ní sè lórí case Mohbad. Ó sọ now yesterday. Sorry darling, yesterday bàbá sọ kí ọmọ ẹ̀mú wèrè alájà sọ, ó ní bàbá ò ní sè lórí case Mohbad, pé Lagos State ló ń deal pẹ̀lú case Mohbad. Jọ, ẹ bá mi béèrè, ẹ̀yin village headmaster, kí ni information tó ń fún bàbá tó fẹ́ fi help bàbá Mohbad? Sorry darling, sorry. Eh? Kí ni information tó ń fún bàbá, tó ń fún bàbá? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi béèrè. Kí ṣe bàbá fẹ́, ẹ̀mi ò mọ̀ bóyá bàbá fẹ́ fi kangi ni, torí kò yé mi. Ṣọ́fẹ́ ló mọ̀ṣọ́ ni? Kò yé mi. I don't understand. Ó dẹ̀ ń sọ̀rọ̀, gbogbo yín dẹ̀ dákẹ́, ẹ̀ tí ẹ̀ lè throw question sí. Ṣó ó ṣe ti yín mọ́ṣẹ́ ni? Torí kò yé mi. What information? What information? What kíní tí bàbá máa lò? Ó ti ní bàbá kọ́ ló ń ṣe case Mohbad. She said clearly. Ẹ̀dẹ̀ yìí, as a lawyer, I know you will know better. Lawyer, lawyer my foot. Lawyer that àgbọ́ àti ẹ̀gbọ́n kíyàn tí ẹ̀ kóòtù nǹkan kan jáde lẹ́nu ara àwọn èèyàn kan tó ń pera wọn ní barrister ta tó tún fún ní SAN. They still quote some certain thing out. We know that they went to school. School kan ló ráìdì wọn, àwọn lọ lọ sí school. What are we talking about? But I read the law. Come on. When they are saying something about in a healthcare profession, má sì sọ tátàtà. Kí ló dé? Èèyàn wá sọ àdúrà ọ̀rọ̀ yẹn fún yín. Gbogbo yín dẹ̀ jókòó síbẹ̀. Ẹ wá ń wò bí dọ́ọ̀. Ẹ bá bí pé dẹ̀ kí ni help tó wá fẹ́ ṣe fún bàbá Mohbad? Ṣó fẹ́ gba case lọ́wọ́ Lagos State kó gbé fún bàbá Mohbad ni? Èmi kò yé mi, ibẹ̀ yẹn ni kò yé mi. Bóyá ẹ̀yin village headmaster, ẹ lè tún jáde kẹ́ béèrè question lọ́wọ́ wọn, kẹ́ tún béèrè question lọ́wọ́ alárùn ọpọlọ pé ṣó fẹ́ gba case lọ́wọ́ Lagos State tó fẹ́ gbé fún bàbá Mohbad ni, because she's already come clear that the case of Mohbad, it doesn't have anything to do with Baba Mohbad. She said it. And thank God, General Vengeance. Mo sọ pé ibi mi ní ṣí kinní, I'm not going to work today o, but mi ní go online anyway tó bá ti ṣàṣe live.
Ẹ correct Nǹkan tẹ́ ẹ sọ yẹn mà, not case of Mohbad.
No done, no done. Tí wọ́n bá ti ṣí live, mo máa sọ. And thank God, General Vengeance is on live. Mo ti sọ pé mo máa throw kinní yẹn. Ẹ̀yin village headmaster, ẹ bá wa béèrè lọ́wọ́ wèrè aláṣọ, wèrè alájà, wípé case yẹn, ṣó fẹ́ gbà lọ́wọ́ Lagos State ni tó fẹ́ fi help bàbá Mohbad o, tó fẹ́ gbé fún bàbá Mohbad kó gbé lọ sí ibi ìlú wọn? Torí kò yé mi. Òun ló sọ, ó ní the case is not for Baba Mohbad. Even Baba Mohbad supposed to come to court and be worship watching, kọ́ dẹ̀ máa listen, pé even Baba Mohbad ò ní di lọ́ọ̀yà kankan láti represent wọn. That's what she said. That's what she said. Torí tó bá tẹ bá ń sọ̀rọ̀, ẹ̀ ń rò pé èèyàn ló máa gbọ́ yín. Kò ń ṣe ẹranko. Àwọn èèyàn gidi, àwọn èèyàn gidi torí wá pé a máa gbọ́ yín. That's what you said. So ẹ̀yin village headmaster, ẹ bá wa tún padà lọ béèrè question yẹn pé then kí wàá ní bàbá Mohbad tó ń jà fún, tó bá ti jẹ́ pé case ọwọ́ Lagos State, Lagos State ló ń handle case of Mohbad, pé kò sí family kankan. Nǹkan tí DPP àbí anybody wọn, PRO wọn àbí whatever tó ń pera wọn ní Lagos State bá sọ ni àṣẹ dẹ̀ ti gùn nìyẹn, àbí? That is nǹkan tó ń tà fáwa ń sìn. Mo ní mi dẹ̀ dùn, mo ní, "Hey, well done." Mo hold it. I was at work. Mo hold kìíní yẹn sọ́wọ́ báyìí píkì, mo ní ó tiẹ̀ dà bẹ́ẹ̀. So ẹ jọ o, tá ẹ bá ti jáde, ẹ kàn má wàá pariwo. Okay, Apapa, I give you this assignment to do. Maybe you can, when you go on live, ask wèrè alájà, your mommy alájà, the way you call it, ask her if the case Baba Mohbad doesn't have right with this Mohbad case. It's only the Lagos State that Baba Mohbad cannot do nothing on this case. That's what she meant. Ẹ bá wa béèrè o, ẹtẹ àti ẹ̀yin Ẹ̀yin village headmaster, ẹ bá wa bèrè jọ nítorí Ọlọ́run. So that is my own submission. Nǹkan tèmi fẹ́ sọ nìyẹn, torí point lèmi yọ jáde. Sórí gbogbo ọmọ kémi ti wá fún ẹni tí yẹn àwọn repeat, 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 repeat. Èmi ò ra, èmi ráyè repete, repete, repete. Okay, so thank you, General Avengers. Thank you, everyone. Ìyá Ọ̀yọ́ ni sẹ́, breaking news, my mom sí Àjọkẹ́ Ostar, Lafunki Laposh, Tontomi Snow Show Baby and Olabisi Omologo, my lovely sis, and the rest of the commenters. Mama T Posh, I salute you, my lovely sis.
Thank you so much, General Yeti 70. God bless you. You see, Yorùbá máa sọ kíní kan, ó ní kò sí àǹfààní tí ìpá ń ṣe fún ìdí. Kò sí àǹfààní tí ìpá tó ń ṣe ìdí. In this case of Justice for Mohbad, ìpá ni lady tó pèrè ní wèrè alájà yìí, Adebola Bello. She's so useless to the justice for Mohbad. Everything she's doing is to make sure pé òun tẹ́lẹ̀ fún Spending, kí Spending ṣá lè escape. That is own unilateral game in justice for Mohbad. Forget about whatever rubbish tó lọ ń ṣe káàkiri. Ṣebí you heard it when she was saying DNA, the Lagos State has a say on the DNA. Ah, how can you say Baba is the one that has a say over DNA? Imagine the same thing táwọn Wùmí ń sọ, òun ló lórí burúkú yẹn náà ń sọ pa DNA. The same thing. So our mission in justice for Mohbad is so clear for everybody to see. Ó fẹ́ kó ẹrẹ̀ bá bàbá lọ́ba ni. Èmi ò dẹ̀ nígbà kó kó ẹrẹ̀ bá bàbá lọ́ba. Eh? I know her game, but God will defeat her. God that has put her to shame will continue to put her to shame. Do you understand? And that is where we stand. So thank you for so much, January 70. How can you say Baba does not have a say? So if Baba does not have a say, if Baba cannot do anything about Lagos State government, why was San employed actually? If you think Baba did not have any say, why was San employed? So we can also come to the conclusion that this useless idiot is among those people that are trying to reduce Emperor Joseph Aloba's confidence about his rights concerning justice for Mohbad case. She's among those that is putting fear into Baba stylishly that he cannot do anything about the J4M. They want him to accept defeat. We can see it from there. So thank you so much, Janai 70. I understand your point perfectly. God bless you. Gladiator Show Baby, do you say you want to speak or we go to breaking news or Ajoke Star? If you are there, you can unmute. Anybody that wants to speak, can unmute and speak. Thank you.
Ẹ jẹ́ káwọn ìyá mi sọ̀rọ̀. Àwọn ìyá mi tí máa ń pè tán máa ń jẹ́. Àwọn á jẹ́ fún wa, á jẹ́ fọ́mọ yín, á jẹ́ fọ́kọ yín, á jẹ́ fúnlé yín, á jẹ́ fún gbogbo nǹkan tẹ́ bá rawọ́lé nínú justice àti outside justice.
Thank you. Breaking news. All right, thank you. Gladiator Ajoke, you want to say go on or Olabisi or Shobaby?
Ẹ kú kalẹ̀ gbogbo ilé o.
Anyone?
Ẹ kú kalẹ̀ o.
Let's have Mommy Ajoke first, please. Gladiator, General Olabisi.
Okay.
All right, go on.
Thank you, Vengeance. Good day, everybody. Yeti 70, our president, my lovely, lovely sister, Eka Soma, Toyin Peperempe, my one and only special one. Eka So, good day, everybody. Breaking news. Good day, everybody. Ni mo kí o, mo kí everybody. Màmá Ọ̀yọ́, mo kí yín máa o. Bóyá ẹ ṣe wà lára mi mọ̀ bóyá ẹ dẹ̀ ti lọ ni. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kẹ́kọ̀ọ́ everywhere. Mo kí everybody with much respect o. Now, ṣe rí bí ìlú wa ṣe rí? Gbogbo eléyìí tá à ń sọ yìí náà, irú àwọn queen alájà yẹn sìn, àwọn ní example because ó ní barrister lòun, àbí? Ara wọn ló pọ̀ Nàìjíríà tí Nàìjíríà fi bàjẹ́ bó ṣe bàjẹ́ yìí. Because tó bá jẹ́ barrister, tó bá jẹ́ good lawyer, number one, kò yẹ kó máa shield ẹni tó ní information lọ́wọ́.
You understand? Because ní America tó lò wá yẹn, tó bá jẹ́ America ló wà lóòótọ́ o, because majority sef ẹ máa lẹ̀ wà lamẹ́ríkà. I don't even understand because èmi ò mọ nǹkan tẹ̀ ń ṣe lamẹ́ríkà because you don't know anything. Gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ learn níbẹ̀ yẹn, tó yẹ kẹ́ ẹ value ẹ dẹ̀ learn anything because ìwà burúkú tó wà lára yín ìgbà tẹ́ máa kúrò Nàìjíríà, òun náà ló sì wà pẹ̀lú yín nígbà tẹ́ dá Amẹ́ríkà. You understand? Because still náà ẹ kò wá ń bẹ̀, ẹ kò wá ń bẹ̀ bíi kí ló ti ń pè ní, because ní Amẹ́ríkà tí wọ́n wà, tó bá jẹ́ Amẹ́ríkà ló wà, Queen Alájà, tó bá létí kó máa gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹ, because o ò ní làákàyè. Gbogbo pé ẹ ò ń jáde, ò ń búyàn, ẹ ń ṣe yẹn lọ́kàn mi. Tó bá ka law gangan, tó bá jẹ́ pé o study law ní ìlú Amẹ́ríkà tó wà àti ní Nàìjíríà yìí gan, tó bá jẹ́ pé o ka law ní Nàìjíríà yìí gan, tó dẹ̀ fẹ́ lò bó ṣe yẹ kó lò ó, and lamẹ́ríkà tó wà náà, ṣé wọ́n sọ fún ẹ pé anybody witness tó ní information lọ́wọ́ tó wà níbi tí nǹkan ti ṣẹlẹ̀, ṣé wọ́n sọ fún ẹ pé máa shield ẹ ni? Because èmi ò mọ.
God bless you.
Because kò sí làákàyè.
Mummy Àjọkẹ́, That person is a criminal. If you are quiet, níbi tó ti commit murder, you are a criminal.
I'm telling you the facts. I'm telling you. Ìyẹn ni mo kọ́kọ́ ṣe bẹ̀rẹ̀ láti bí pé mò ń bí wípé oní barrister ni ẹ, lọ́ọ̀yà ni ẹ, ó dẹ̀ ló wà lamẹ́ríkà, even ní Nàìjíríà náà, tó bá jẹ́ o study law gangan ni, ṣọlá máa ń shield the witness tó ní information, tó ní vital information about nǹkan tó pààyàn ọmọlàkejì ẹ̀, ṣọ́ máa ń shield wọn ni? Anybody withholding information, anybody that's holding on to vital information, important information to solve a crime, òun gọ́gọ́ criminal ni now. Ṣé law tí wọ́n read, ṣé kò sọ fún ẹ bẹ́ẹ̀ ni? Èwo làbúrò máa bú èèyàn, máa bú eléyìí, máa bú eléyìí, máa bú eléyìí. And that is why tí mo fi sọ pé ẹ ti bà Nàìjíríà yìí jẹ́, because tó bá jẹ́ Amẹ́ríkà ní bí wọ́n gbọ́gbọ́ ṣe wà tó péré ní learned person, you said you are a learned person, tó bá jẹ́ nílùú bí tó nílùú Amẹ́ríkà tó ti ń ṣe nǹkan tó ti value humanity, tó dẹ̀ value the land wọn gangan, tó dẹ̀ value pé ọmọ nǹkan kan àwọn láti respect ara àwọn, àwọn ò dẹ̀ fẹ́ lọ sí jail, nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ẹni irú ìwọ yìí tó péré ní queen alájà yìí, ìwọ tó jẹ́ queen alájà yìí, ìwọ gógó bó ṣe wà yẹn, ó máa go down the drain, ó máa go down ni. Tó bá jẹ́ Amẹ́ríkà ni, wọ́n máa mú ẹ, ó dẹ̀ máa ṣẹ̀wọ̀n fún gbogbo nǹkan tó ń ṣe yẹn. You get it straight. Nǹkan tẹ̀mí mọ̀ lèmi sọ fún ẹ. You understand? And if you don't understand, I want you to understand, because òṣì tẹ́ ń ṣe Nàìjíríà, you don't do that in America. Tó bá jókòó sí America, tó bá jẹ́ America ló wà lóòtítọ́ àti lódodo, look at the way you are running your mouth and you don't even know what you are doing and you don't even know what you are saying and you don't even know the consequence and the gravity of what you are saying out. Téèyàn dẹ̀ record, ó ń shield èèyàn tó ń parọ́, ó ti wọ̀n pé Spending ń parọ́ náà. Thank you, Vengeance. Ó ti mọ̀ pé Spending parọ́ now, you understand? Gbogbo nǹkan tí gbogbo yẹn la ṣe ń sọ pé Wùnmí bàbá prime suspect ni and number one gangan nìyẹn, you understand? And ìdójútì dẹ̀ ni ẹ̀kọ́ gbogbo wọn pátápátá, ọkọ̀ ń dójútì Nigeria as a country ni, ọkọ̀ ń dójútì ìlú yìí ni, ìdójútì ní gbogbo eléyìí, even for our president, even for all of them. Èmi ti tèmi, I will nail it. Èmi máa nail ẹ̀ ni the way it is. I say it the way it is. You understand? And now Queen Alájà, mo wá ń sọ fún ẹ, ọ̀nà tó ń tọ̀ yẹn kò wọ òkè, kò wọ òkè rárá, kò wọ òkè rárá. Ò ń gbé ọmọ lọ́mọ, ò ń gbé ọmọ lọ́mọ ṣépè, àwọn ọmọ tí ò ṣẹ́, tí wọn ọ̀rọ̀ ẹ́ lórí nǹkan tó right, lórí nǹkan tó jẹ́ pé máa sentence wọn náà to jail, because nǹkan tó ń ṣe, òun cover up lélẹ́yìí now. Anybody tó mọ the truth and you are trying to cover up tó lè solve, tó lè jẹ́ kí ìlú dára, irú criminal ni wọn náà now. You understand? Tó bá ó yẹ kó mọ̀ náà, ṣe bó ní lọ́ọ̀yà ní àwọn oníbo, tó bá jẹ́ òtítọ́ ni pé you are a barrister, you supposed to know, you supposed to know. Ìlú Amẹ́ríkà dẹ̀kẹ̀ ní we don't condone we don't condone any criminality.
She's not a barrister of anything.
Regulator Àjọkẹ́, she is a fucking cleaner.
Yes.
She's not a barry of anything. Ṣé ìyẹn ní trait barrister lára ni? She doesn't have that professionalism. She doesn't have that virtue of confidentiality.
Vengeance, ṣe ti play audio yẹn tán ni?
She's olú recorder. Have you ever seen barrister kó máa record yẹn káàkiri ni? Kó máa ta information yẹn káàkiri ni? By their fruit we know them now. How can you be calling down a barrister? She's not barry anything. She's a fucking cleaner. She's an idiot. Which barry of anything? Barrister máa ta information kiri, máa da information ẹnìkan fẹ́ nìkan, máa da information ẹnìkan fẹ́ nìkan, á máa threaten yẹn káàkiri. That one is a fucking idiot. She's a lunatic. Which Barry? Barry kọ́? Barry Saudi Bello ni. Barry Saudi ni. Barry gan ti kú dànù. Barry òfòwò ló ń jẹ́ tiẹ̀. The real Barry is dead. Nonsense.
Because eléyìí ó terrible gan ni. Ògì gbogbo nǹkan tó yẹ kó gbogbo ìwà burúkú tó fi pé yàn ń wù, ìwọ gọ́gọ́ ló ń wù ú, because o ní sense. You are very senseless. You are very senseless, very senseless non-entity ní ẹ, because gbogbo eléyìí tó ń ṣe kò wá call for, you understand? Ah, Spending ti parọ́ gbogbo rántí Spending náà pa, ó ti tú, ó ti já, ó ti tú síta gbangba. Báwo ló ṣe fẹ́ máa cover rẹ̀? Ó fẹ́ máa cover ẹ̀ up? Ṣó make any sense ni? The same thing tẹ́ ẹ ṣe nílùú Nàìjíríà náà lẹ́tún gbé dé Amẹ́ríkà. Inú mi dẹ̀ dùn pé lamẹ́ríkà tó wà yẹn, àgbàgbàkúgbà, àgbàgbàkúgbà rárá, you understand? Àgbàgbàkúgbà, because gbogbo òṣì tí majority yín ń ṣe níbí báyìí náà nìyẹn tí ò make any sense. Ọmọ sọ nǹkan tó ń sọ fáwọn tó bá sọ̀rọ̀, òun ló sọ jáde. Ó ní Wùmí ó fẹ́ ṣílẹ̀kùn lórí motion, gbogbo ẹ̀ ló ti sọ. Ó dẹ̀ tó, ó dẹ̀ ń yí, ó dẹ̀ ń parọ́. Ọlọ́jà láti lé dé show ni olóòjì wọ Spending, ó sọ bẹ́ẹ̀. Ẹni tí wọ́n ń shield nìyẹn, òkú ìnálájá Mr and Mrs Bello, ṣẹ́ni tẹ́ ń shield nìyẹn? Ṣó make sense ni? Ṣó yẹ kẹ́ máa shield ró èèyàn bẹ́ẹ̀ yẹn náà? Kí n shield ró èèyàn bẹ́ẹ̀ yẹn náà. And the funniest part of it ni pé ajá gangan, ajá gangan tó ń sùn tì, ajá gangan tó ń romance pẹ̀lú, ó mọ̀ better jù ẹ lọ, because báwọn ajá ṣe wà yẹn is the fact o. Bájá ṣe wà yẹn, ó better ẹ. Kí ló ti porúkọ ẹ náà? Ẹ Bello, Queen alájá, ajá yẹn gangan better ẹ. I'm being sincere with everyone, because ajá máa ń ní loyalty o, you understand? Ajá ó ní loyalty. Tó bá ti mojú ẹ, tó ń fìdí wọn, tó ń fún wọn lóúnjẹ, tó ń ṣe dáadáa pẹ̀lú wọn, wọn ò ní ever dẹ́. Tẹ́nìtì bá ti ṣẹlẹ̀ sí ẹ, ẹgbẹ́ ẹ ló máa wà. Ṣé the same thing ní Spending ṣe yẹn ni? Ṣé bó ní oore tí Mohbad ṣe fún ìgbà tó wà láyé? Òṣogbo kọ́ ni ó kúrò láti Òṣogbo bí tó ń gbé, àbí bọ́lá ló ń gbé, bí Ògbómọ̀ṣọ́ àbí wherever ibi tó ló ń gbé. Ìyẹn kí ṣé Sodiq lẹ́ ń pè é, nítorí orúkọ yẹn gan máa ń gbé fúnra wọn. Òun ló mọ tó gbogbo orúkọ àwọn èèyàn. Ènìyàn tó bá ti wúlò, mi ò kí ń rántí orúkọ wọn dáadáa náà, because ènìyàn tó bá ti jẹ́ èèyàn játijàti tí ò kí ń ṣẹni àpọ́nlé, mi ò kí ń rántí orúkọ wọn. Ìgbà tó tí Mohbad tó welcome ẹ sínú ilé ẹ, ṣé yẹ n tó yẹ kó fi sọ fún lélẹ́yìí? Ìgbà tó mọ̀ tó, kí ló dé tó jáde kó o sòótọ́? Ẹ wàá wá máa gbọ̀n gbogbo bó bá sọ̀rọ̀ náà. Ẹ yẹ kí mọ̀ ni téèyàn bá ń parọ́, irọ́ ò dàbí òótọ́, òótọ́ ò dẹ̀ lè dàbí irọ́ láéláyé. Ó yẹ kí everybody mọ̀ yẹn now. When you are speaking the truth, àwọn èèyàn lè hate ẹ because you are speaking the truth. Àwọn èèyàn lè try láti fìyà jẹ because you are speaking the truth. Does that mean ni pé wọ́n máa go, wọ́n máa get away with it ni? Hell no. Tó bá ti jẹ́ pé lóòrò òdodo, orí òdodo ló wà, dúró lórí òdodo yẹn. Má fi sọ́tún, má fi sósì, wà lórí lane òdodo yẹn gangan, you shall prevail. Wàá wá máa gbọ̀n, wàá máa ṣe gbogbo, ó dẹ̀ parọ́ parọ́. Ìwọ Spending, gbogbo rọ́ tó pa, gbogbo ẹ̀ náà tún ni. Ó dẹ̀ tún sòótọ́ fáwọn tó máa sòótọ́ fún. Ṣé kò ní mú ẹ pẹ̀lú gbogbo dáadáa tí Mohbad ṣe fún ẹ nígbà tó mọ Mohbad, ó tẹ̀ fi ṣírò ara ẹ, Spending, pé tó bá jẹ́wọ́ ló ṣẹlẹ̀ sí ń kọ́? Ṣé kò ní mú ẹ níbi tí spirit ẹ bá wà pé kán mẹ́ni tó bá pa ẹ́ ni? Eléyìí ò dáa náà.
Ìgbà wo ni má kú ò ní kú? A lè ti torí pé a fẹ́ kú, a fẹ́ kú, ká máa ṣe kí ni? Ká máa dọ̀bálẹ̀ fọ́bọ àbí ká máa fọṣọ fọ́bọ? Kò make any sense now. Ó ní kó come out. Ẹni tó ń shield, má shield ẹni tó ń shield mọ́ Queen Alájà. Let that person speak the truth, which is pending. Ohun tá a sọ nìyẹn. Gbogbo àwọn tó wà nínú ilé, ẹ jáde, ẹ sọ the truth. Ó wá yí ìwọ kọ̀ yí, à ń bú bàbá, à ń bú bàbá, à ń ṣépè fún bàbá. Báwo la ṣe fẹ́ ṣépè? Báwo la ṣe fẹ́ bú bàbá? We want the best. Òótọ́ làwa fẹ́. We want the truth to be out there. Tó bá dẹ̀ jẹ́ pé ìlú yìí gangan wọ́n ń ṣe dáadáa ni, tó bá jẹ́ ìlú yìí gangan, ó kò ìdójútì ni àwọn tó wà ní Ministry of Justice yẹn. Ẹ jẹ́ ká sọ bó bá ṣe wà. Let us call a spade a spade. We have Attorney General tó yẹ kó jẹ́ kí justice prevail. Ṣé bá ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀? Àwọn gbogbo ọ̀tá justice ló jẹ́. Báwo lẹ ṣe máa rí gbogbo àwọn suspect nílẹ̀ tẹ́ ẹ lè apprehend wọn, kẹ lock wọn up síbi tẹ́ máa lock wọn sí, kẹ remand wọn síbẹ̀ títí dìgbà tẹ́ máa fi get the truth? Truth lẹ fẹ́ get out of them, but ìgbà tẹ́ fi wọ́n sílẹ̀ síta, ṣé justice nìyẹn ni? Ẹ́ gbogbo nǹkan tí Wùmí sọ, gbogbo òjọra wọn. Ìwọ Queen Alájá, ó dẹ̀ ló ń shield, ó wá ló ń ìwọ gbogbo nǹkan tí Spending náà sọ. Ṣó jọra? Ṣé gbogbo nǹkan tó wà ńlẹ̀ yìí, ṣó yẹ kí Spending máa lọ free ni? Ṣó yẹ kí gbogbo wọn máa lọ free ni láì jẹ́ pé a ti get the major thing tó pa Mohbad? All we are saying ni pé kí ló rí actually pa Mohbad? We want the truth to be out there. Èmi ò kì í ṣe pé mo wà láti ní ẹ mo fẹ́ bú bàbá. Bàbá kì í ṣọ̀tá mi. Ẹ wo, none of them ló jọ́ta mi, but the truth is the truth. The truth yẹn gangan lèmi fẹ́ ká gbé jáde. Ẹni tó bá dẹ̀ ti jẹ́ ọ̀tá òdodo, ọ̀tá mi ló jẹ́. Àwa wí tán, ó wá bẹ̀rẹ̀ sí ní gbọ́mọ ṣépè. Mo dẹ̀ dúpẹ́ pé ẹni tó tẹ ọ̀rọ̀ kan, ẹni tọ́rọ̀, ẹni tó sọ̀rọ̀ sí, wọ́n ti fún ẹni bàbá léèpè, tó dẹ̀ jẹ́ pé kò lè kúrò lórí àwọn ọmọ ẹ̀. Tó bá jẹ́ olọ́mọ, kò lè kúrò lórí ìwọ náà, because ìwọ ló tọ́nà wá. Ohun tó tọ́nà wá ni ohun tí ọba tọ́nà wò ló máa rí is the fact o. So o ní láti tètè ṣe correction fúnra ẹ torí ẹ bá pé, because èmi ò mọ̀. Ẹ máa lẹ́ẹ̀ka gbogbo ìwé tó wà láyé náà pẹ̀lú gbogbo ẹ̀ náà, ẹ fi ṣe, ẹ fi rìn dín ní dídìrín níyín pẹ̀lú gbogbo ìwé tẹ́lẹ̀ mọ̀. Tẹ bá ní ẹ mọ̀wé, ẹ lọ law is the fact now. Ẹ read the law, ẹ̀mí ló bàjẹ́ mọ́ gbogbo yín lórí. Ẹ wọ ìlú Nàìjíríà, ẹ wo bó ṣe rí. Ẹ Attorney General, ó dàbí ẹni pé Attorney General. A ní lawyers, ó dàbí ẹni pé a ní lawyers. A ní judges, ó dàbí ẹni pé a ní judges. Kí ló dé gan? Ọ̀pọ̀ ṣé bá ṣe máa pọ̀ ọmọ ológo lọ nìyẹn ni? Èmi ò fẹ́ kó pọ̀ ọmọ tèmi, mi ì dẹ̀ fẹ́ kó pọ̀ ọmọ àwọn ọ̀rẹ́ mi. Òun lọ, mi ò dẹ̀ fẹ́ kí ọmọ ológo kankan kú nínú ìlú. Gbogbo ọmọ tó jẹ́ pé ọjọ́ ló lè jẹ́ ọlọ́ba ṣèyàn lóore, mi ò fẹ́ kó kú, mi ì fẹ́ kó kú kú òjijì. Òun aláti tara pé ẹ jọ̀ọ́, gbogbo àwọn tí wọ́n ń shield yìí, Queen Alájá, ìwọ àtàjẹ́ àti wọ́n gangan, Mr and Mrs, ẹ jọ̀ọ́, ẹ sòótọ́. Òótọ́ ni kẹ́ ẹ sọ fún Spending, ẹ má shield ẹ mọ́. Ẹ sọ fún Spending pé kó sọ òdodo. Tó lọ bá jẹ́ pé èmi máa gbẹ̀yàn ṣépè, ara ẹ lọ gbé ṣépè. Gbogbo eléyìí tó bá sọ lábúrò, fúnra ara ẹ gbé o. Gbogbo ibikíbi tó bá dẹ̀ wọ̀ lọ, whatever nítorúkọ ẹ jẹ́, ìyẹn Bello Alájá, whatever nítorúkọ ẹ jẹ́, gbogbo ohun tó bá lọ sà, ó sà fúnra ara ẹ ló máa fi orí ara ẹ ló máa fi gbé náà ṣe. Èdùmàrè ọba tó láyé lọ, bó ti máa rí nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́ everyone oje.
Yeah. Vengeance, Mommy Ajoke, Mommy Yeti, the vibrant Toyin, even when she's been misunderstood, and thank God she's proven herself right Beyond reasonable doubt with evidence. Before I go forward, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó gbé mi padà wá sí base mi successfully. Àtẹ̀yìn ìyá mi, ẹ̀yin bàbá mi, ìwúre yín lórí mi kò ní já sásán, kò ní já sásán fún ẹ̀yin náà, kò ní já sásán lórí àwọn ọmọ yín, kò dẹ̀ ní já sásán lórí bàbá Mohbad. Moving forward, Vengeance, ṣé audio yẹn ti play ẹ̀ tán ni?
Breaking news.
Vengeance.
Gladiator breaking news.
Breaking news.
Yeah.
General Matipa.
Breaking news. Ẹ jọ̀ọ́ sir. Can I quickly say something, please?
Ah, ìyá mi, Carry go.
Thank you. Thank you so much.
No, Gladiator breaking news is a perfect gentleman.
I know, I know that.
She will allow the ladies to speak first.
Am I audible?
You are audible. Gladiator Joker Star, thank you for your submission. God bless you.
Good day, General Vengeance. Breaking news. Omiyeti Rato Toyin, Show Baby, and Olabisi. And everyone on the comment section. On this issue, I actually didn't want to say much about it because I'm strictly here for justice for Mohbad. But I must say, we are here for justice for Mohbad and not justice for spending on anyone else. The information I heard yesterday, I don't think it helped in any way regarding justice for Mohbad. We know spending is in court with the nurse, of which everyone actually disagree that that's where the DPP will now put their judgment on that it's spending. And for us disagreeing is because the government have a reason for deciding to choose spending and the nurse. That aside, and the case is in court. Okay, fine. But saying, and we know that the government purposely are treating that and neglecting the main issue because they have avoided a lot of things, they have neglected a lot of things, and they think we don't know what we are doing. And before I begin, I must say, I don't think Baba have any issues with the government because I hear questions. Is Baba's name there? Is this one there? Baba is not a lawyer. Is Baba's son that died? And why does he have lawyers and everyone around him? Is in case is to speak for him. So if anyone is telling me Baba doesn't have a say on this case, I would disagree with that because that is the reason why we are here. If Baba didn't have a say, Baba, thank you, sir.
God bless you. God bless you. Why are we here?
If Baba didn't have a say, why would they send people to go and recheck the DNA center if it was okay or not?
Why are we here?
We know the government haven't done right. That is why Baba have a say. So what you're trying to say is Baba don't have a say. The government should just treat the case anyhow they like, and everybody should just shut up. It doesn't work that way.
God bless you. Baba should just accept anything they bring for him. That's what Queen Alaja is saying.
Yeah.
No, the court is in charge. Court in charge.
Because at the end of the day, they will say it's the government are not doing the work.
Court in charge.
Because if the government can protect the actual buyer or the suspect, they can also be able to influence spending to hold the truth. Don't tell us what we know because it pissed me off.
Of course, of course. God bless you.
And those questions, sorry, was done to me.
Queen Alaja and government now, they are on the same page.
Don't put Baba as a bait, please.
Alaja and Spend and the government, they are on the same page. Alaja, Alaja.
We know what we want and stop using.
Alaja knows that. Sorry, me, Mama Tipo, sorry to interject.
Ah,
Alaja knew that the Lagos State will put all the blame on the nurse and spending will be free.
yes, ma'am.
And it's okay by it.
Go ahead.
She's perfectly okay by it. She's perfectly okay by it.
And we are not okay with that. We are not okay with that. Like I said before. Like I said before, so Baba should just be taking notes. Take notes is the government and the suspect or whatever's case. Don't say anything. No, why do you think Baba is crying his heart? Are you not seeing that? Who are you deceiving? I don't want to hear those submissions. It's annoying, it's provoking. It's provoking because I know why I'm here. A lot of things had gone wrong. Are you not trusting the government? Oh, the case is between the government and the two people. Really? Like they took that, like the police went to Mohbad's house when he died. Like the whole people in the Baba doesn't have a right to arrest anybody in the house. Says who, man? Are you trying to truncate the justice? Are you supporting Baba in that aspect, or you just want it to go like that? Why do you think people fight for their rights?
He just want He just want the justice to come to an end and then Spending will work free. Simple as ABC.
Why do you think people fight for what they believe in?
That's the mission. That's the mission.
So I don't believe any of that word. Anybody that wants to come for me, feel free, man, because that really pissed me off. You haven't encouraged the public by all that. All you were saying is about spending, spending, spending. I don't give a hook about that. I don't want to hear it. I don't want to hear it. You haven't supported this motion. But by that submission, you've marred a lot of hearts, honestly. You've brought down some people's hope in this case, and which is wrong. And we are not going to allow that. We are not going to allow it. The government haven't been doing right. Okay, we are going through them. That's why we are using our voice to shout out like, hey, we know what you're trying to do there. Don't go there. Don't go there. If they had done their proper investigation, I don't think they will end up there. So everything is prearranged. Don't come and give us some story. We don't want to hear it. And by the way, you are a lawyer. You are a lawyer, for crying out loud. What are you saying? What are you saying? You're saying a lot of things that can put you, that can get you in trouble.
He's a lawyer from hellfire. He's a lawyer from hellfire, Gladiator Mama Tiposh.
You're saying too much.
He's a lawyer from hellfire, General. Lawyer from hell.
You are not helping Baba by that.
Hell.
Only the gullibles and they think it's stupid people that are saying, Baba has to do something. Okay, he should fold his hand. He has been here for almost 3 years. He should fold his hand and be looking at the government. Really? So they treat him again like they are treating the DNA? What are you saying? Please don't come with that story. If everybody in the whole world buy it, I don't. Mr. Vengeance, I mute my mic. Thank you so much.
Thank you so much, General Mama Tiposh. I really appreciate your contribution.
Thank you, bro.
God bless you, General. The truth is, you see, Queen Alaja and Iyabo Ojo and government and Karima and all those that are shielding those in the house and Obuko White and Wumi, by virtue of their different positions they have taken in J4M, they are all on the same side. They are what? They are all on the same side. All of them want the nurse to take the fall and let every other person walk free, including Wumi Cynthia Adebanjo. All of them, they want what? They want the nurse to take the fall and let everybody else walk free as a free man and woman. So to Queen Alaja now, the nurse is the one that buy Mohbad. Every other thing is secondary. As long as it does not involve spending, the Alaja is okay with it. And that is it. And that's why I just look at people that are with her, either with one leg or half leg. I just look at them as if, well, they don't know what they want. There's nobody that is looking for justice for Mohbad, Owateli, 100% that will support this useless Alaja.
In J4M. I'm not saying you cannot be friend with her, o, but with her standing in J4M, nobody will support her. And I actually believe that nobody is supporting her. They are just doing high service with her. I'm so sure. If justice for Mohbad ní gbogbo wa wá ṣe o, nobody is with Alaja. Àfi tó yẹ pé nǹkan mi làwọn ẹlòmíín wá ṣe o, tí ń ṣe justice for Mohbad, òní wọ́n bá wá. That is it. So thank you so much, General Mama T Pouch, for that wonderful submission. God bless you.
If Mr. and Mrs. Bello is hawking 12th of September 2023 as the D-Day of Mohbad, because Spending is representing 12th of September 2023. That's what she hawks. And Baba has a documented record that it was on the 11th. So, my people, where do you belong? You belong to on the 12th of Queen Alaja or on the 11th of Baba Mohbad? Èyàn ò lè máa yín mú.
It's not. Let me even answer your question, Gladiator Breaking News. It is not even about Baba Mohbad on the 11th. You will say on the word standing on the 11th. It goes beyond Baba Mohbad. Everybody knows that Mohbad died on the 11th. It is only Queen Alaja and the likes of Iyabo Ojo, Obuko White, Temi, and all those useless beings that will be saying Mohbad died on the 12th. I am 1000% standing with the word saying 11th Mohbad kú. So it's not only with Baba Mohbad alone. It's not only Baba Mohbad that knows that Mohbad died on the 11th. Oh. Everybody knows that fight. When Mohbad died on the 11th. With so many circumstantial evidences and then oral confessions, recording and everything. Everybody knows that Mohbad died on the 11th. So Queen Alaja, Were Alaja, Mrs. Aja, she's on her own with all the anti-justice standing on the 12th of 11, on the 12th of September. But for me, I'm standing with 11th of September. Thank you, carry on, Gladiator.
So the question is, if you are backing Queen Alaja directly, that means you are backing on the 12th. So you can't be, you can't be,
God bless you now. God bless you. You deserve an applause. Of course. They also know that part too now. They know now. And they are also indirectly telling us wípé nurse ló pa Mohbad.
So you can't,
That is it now.
Bam.
Continue.
So now you can't then claim, to me, you can't be claiming that you are supporting Baba Mohbad or you are defending Baba Mohbad of 11th, while at the same time you are supporting and defending Queen Alaja on the 12th.
Except the person is confused. That person is a confused person now.
You see, èèyàn lè máa yín mú kó tún máa súfèé,
If there's anybody, you can't do the two at the same time now.
Tó bá fẹ́ kata sápá ẹ lórí.
The same thing goes through the same passage. So you cannot carry two functions together at the same time. The one that you have mentioned. The same structure alone perform function méjì. So it's not possible.
Good.
Carry on.
If it's possible at this juncture, if it is possible for Queen Alaja to hands off from spending, she will do it. But ẹ̀pa ò bóró mọ́, aṣọ ò bọ́mọ́yẹ mọ́, ọmọyẹ ti rìn ìhòòhò wọjà. And this idea, it's been a long time we've heard this issue of Olu Recorder here, Olu Recorder there, Olu Recorder here, Olu Recorder there. And the last time I checked, the person that carries that name is a man. The nickname Olu Recorder, I think it was given by the legendary, the J4M legendary Yeti 70. But now we are now having Oluwaye Recorder, who is a female. That's why I warned earlier that people that are, maybe one-legged or two-legged supporting
Olúayé recorder two.
Olúwayé recorder too.
Lagata is Olúayé recorder one. Now we now have Olúayé recorder two.
If you have the propensity to share Mr. Guresi into recording, that means definitely you also have the same capacity to share Babasi recording. You so you have been
Why why are you dribbling backward now? Why are you dribbling backward when you are not Ayegbeni?
so
Ah, uh don't you know that?
now
Don't you know, Gladiator? Breaking news. Don't you know that from the abundance of the heart, eh, does person speak? Ibi tó ti mú recording tìyẹn jáde, àìmọye recording tó ti ṣàwọn èèyàn sí lọ rẹpẹtẹ. Ó máa yapa lọ́wọ́ ẹ̀. Ó dàbí Làgàtà ni kí Làgàtà sọ pé this was my first time of recording people. Ah, ẹ ti sùn. Recording ti sùn lọ bí ilẹ̀ bí ẹni. Abundance of recording ti wà lọ́wọ́ eléré ibú yìí. Ẹ gbà bẹ́ẹ̀.
Even before the present expose, I've been warning her when she came for Yeti 70. I've been warning her that this woman you are coming for, you are making a mistake. Otherwise, because you're going to continue to expose yourself, that she should shut up. She should stop mentioning names and defend herself and spending and stop dragging people into her battle. Trying to make a sort of gang fight from the blue, which is quite, I think she's already losing the battle gradually. The place that is supposed to be her fortress, by her own hand, she is throwing grenade into that space, and everything is exploding onto her face, like the way this thing exploded on Delegiwa's face, and now she's shattered. As far as I'm concerned, I'm watching what I like most amongst all these akara is the one, the one that you pull off the cover with your left hand or with your teeth and throw, to filter the space. I know how to filter people. If you think if you shout that you are for Baba, don't think some people are not looking at you with open mind. So I will enjoin you to use ṣíbí tó gùn láti fi bá Queen Alaja jẹun. Otherwise, it's going to drag you into the mud, and the mud is dirty.
That is it. Affirmative. That that is
Nàìjíríà ń gbóná lọ́wọ́ yìí. In fact, Lẹ́kì gan, Lẹ́kì tí wàá ń yọ eruku. Yeah, Lẹ́kì ń yọ eruku. So it's the game. Nǹkan tó bá tó fọwọ́ ara wọn fà ní. Consequences, they should bear the consequences. You know that pé ó dájà lẹ́tàn, ó pààyàn tán, ó wà lè dúró tì. That's cowardice. You know, stop, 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 stop. She no stop. Before you know it, she mentioned Baba too. Stop, stop, stop. She no stop. Before you know it, she mentioned Gureti. When are you going to stop? Is it until you mention Sanshitu? And even, yeah, partially she's done that. But if you even go angry and mention Sanshitu, because that is my current customer, I will appreciate it. So that I will be able to know, to continue to be able to operate.
I I know that that's your area of specialization.
Honestly speaking, máa ń gba bàtà, máa ń gba bàtà tì ní bàtà omele ìyáàlú.
Sashitu. I know.
Hmm?
Thank you so much, Gladiator.
How come you say bàbá ò lẹ́nu ní case ọmọ ẹ̀? Ṣé ìwọ náà kú? Ṣé puppy náà pa ni?
Ọ̀rọ̀ wèrè mà nìyẹn. Ẹ má máa dá wèrè lóhùn. Ọ̀rọ̀ wèrè olórí burúkú mà ní.
Ṣé Puppy náà pa ni? Mohbad náà pa náà.
Tí ó bá lẹ́nu, kí wàhálà wa ń ṣe ń bí? Tí ó bá lẹ́nu bẹ̀, tí ó bá ní choice.
No wonder.
Why do we start Why are we not start calling for Mohbad?
No wonder.
Puppy gan, olówó puppy gan, ó nà puppy gan lẹ́nu ńbẹ̀ tó bá pa.
Olórí burúkú mà ní Adébọ́lá Bello.
Ẹ jọ̀ọ́.
Olórí burúkú. Ẹ fi wèrè yẹn sílẹ̀ jàre. Kí ló mì?
Eh?
Olórí burúkú.
Ẹ̀yẹn wo, ah, no wonder. Okay. Irin tó ń jó.
Ah, I understand what you are saying now.
I now I can now sense the reason, three reasons now, fervently.
I said it before now.
The ETC petition, DPP ETC petition, why it came to loggerheads, the holiday of BJ, and okay, ah, so that means gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní side bàbá kò ṣẹ̀yìn Mr. and Mrs. Alaja.
Kò sẹ́yìn woman yìí, I'm telling you. Kò sẹ́yìn ẹ̀. Kò sẹ́yìn ẹ̀.
I mute my mic for now.
God bless you. Kò sẹ́yìn ẹ̀ o. You are very, very
The group of lawyers, the
Ó wà lára wọn.
The breakaway of Of
Breakaway. Gbogbo ẹ̀.
Critical thinkers.
Everything.
Ah, yeah.
Part of them.
Okay. All right. No wahala. Queen, Mr. and Mrs. Alaja, enjoy it while it lasts.
Mr. and Mrs. Aja, Olúayé Recorder 2.
Yeah. Enjoy it while it lasts.
Olúayé Recorder 2.
But me, you know me, I'm your therapist. I'm a good advisor.
He needs one o.
I always advise you. If you continue, I will always enjoy your shenanigan.
He needs a therapist. Ó need abẹ́rẹ́ o.
If you like, stop. If you like, continue.
Very good.
I even want to, on behalf of the people that you throw their names out.
Ajá ọyún mi. Ẹni lábẹ́rẹ́ ajá o.
Ẹ Adébọ́lá Bello, wọ́n ti ya dìgbòlugi. Ẹni rábẹ́rẹ́ ajá ohun mi. Ẹni rábẹ́rẹ́ ajá o, ohun mi o. Adébọ́lá Bello, ó ti ya dìgbòlugi. Eléri ibú pàtàkì. Ayé ẹ̀ ti ta olúríkọdà ayé.
On behalf of the people that she has not mentioned and that she's still going to mention if she continues, who let these dogs out time, you should just keep quiet. You should just go and rest and allow us.
Bọ́dà mi, nǹkan kan kan mí lómi inú bíbí báyìí.
Yeah.
Ọ̀rọ̀ tí mo gbọ́ yẹn, system mi dàrú, mo sáré lọ restroom.
Ẹ bá ti ṣe kẹ́ kí ìyá Ọ̀yọ́ sọ̀rọ̀ o.
But vengeance, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run sà.
She has the floor. She has the floor.
Mo lọ sí restroom lẹ́ẹ̀mejì báyìí lórí ọ̀rọ̀ tí wọ́n sọ pé Ọlọ́run, gbogbo inú mi dàrú gbùdùgbùdùgbùdù ni.
Ah, kí ló dé?
Ẹ gbọ́ tí mo ní kí mọ̀mí yẹn ti clear dáadáa kọjá ń gbọ́ dáadáa. Tó sọ pé wèrè alájà sọ pé bàbá ò ní ṣe kankan. Ah, ah. No, it's not. Is it true?
Ah.
Vengeance, ẹ má ṣe ha gbẹ bàbá ẹ sọ, ah, ẹ gbóhùn sókè sá.
Ó gbẹnu tán ni.
No, I think I've spoken something. I said mission of Alaja in J4M is quite defined. Let the nurse take the fall.
Ah.
Nobody can do anything about it.
Hey, Ọlọ́run mi o.
Simple as ABC.
Ah.
Maybe that's one of those things that maybe that's one of those things she has been telling Baba. I wouldn't know. I wasn't there.
Ah. Ah.
One thing I've said in the past is this.
Tó ti wá sọrú eléyìí ta, kí lẹ rò bó sọ fún wọn? Kí lẹ rò bó sọ fún wọn?
One thing I've said in the past is this, pé Baba has authority over this case, and he should never allow anybody.
Hey, okay o. Ajá di ẹ
He should never allow anybody to tell him he does not. Baba has say over all this case.
All I know is all I know is Baba Vengeance, Mohbad will fight his battle squarely, and he's doing it right now. Nobody is fighting for Mohbad. Will fight his battle. Ó dùn ẹ̀mí gan-an, ó dùn mí gan, but it's okay. Ó ti lọ.
Àti pé we cannot rely on this word of Alaja. I told you that Alaja and àti àwọn bíi Ìyábọ̀ Òjó, ibìkan ni wọ́n wà.
General Vengeance. General Vengeance.
So me, I'm not surprised.
General Vengeance.
I'm not surprised pẹ̀lú nǹkan tó sọ.
Vengeance, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sáré tip kíní kan kékeré kan fún yín.
Ìyá Ọ̀yọ́, ẹ ṣeun o.
Sorry, mo kí everybody. Ẹ jọ̀ọ́, just one second, mo wà níbi iṣẹ́ ni. General Vengeance, mo kàn fẹ́ sọ nǹkan kan fún yín. I want you to know one thing about this woman, Ìyá Ajá. The same Ìyá Ajá yìí, ṣe mọ̀ pé òun ló lọ bail, òun ló rán Jojo tó ń bẹ Wùmí, the same Sam Jojo tó bẹ Wùmí.
Of course now.
Òun ló rán níṣẹ́ kó lọ bail kínní. So kí wọ́n Kí àwọn kí ni wọ́n ń tẹ̀lé fún àwọn wo ló ń tẹ̀lé àwọn wo ló ń tẹ̀lé alájà ìgbẹ́sẹ̀?
Of course. Of course now. Ó wà lára àwọn tó lọ bail káàkiri.
Òun ló rán yàn lọ kó lọ bail, òun ló rán Jojo lọ.
Ó ní àwọn ni.
Ẹ mọ̀ pé Definitely wọn àti Wùmí ń sọ̀rọ̀. Òun ló rán Jojo lọ kó lọ bail kínní.
Mo ti sọ tẹ́lẹ̀, I said it na before now.
Jojo Jojo dẹ̀ lọ dẹ̀ lọ bẹ Wùmí. Jojo lọ bẹ Wùmí, the same Jojo yẹn tún nǹkan tó tún lọ ṣe ègé, many things ló ṣe. Òun lọ bẹ. Definitely ìyá yìí tí wọ́n gbogbo wọn jọ wà papọ̀ ni.
Of course. Ah, I said it now.
Gbogbo wọn jọ wà ní. So kí wọ́n láwọn èèyàn ń tẹ̀lé owó Kí ni wọ́n gbọ́ lẹ́nu woman yẹn?
I said it before you came in. I said it before you came in. I said ìyá yìí ó ṣiṣẹ́
Òun ló lọ rán Jojo lọ, ó tún send owó ni wọ́n sọ pé ó máa gba 1 million, wọ́n sọ pé ó máa gba kíní kan. So kí làwọn èèyàn tiẹ̀, kí làwọn èèyàn rò gan dẹ̀ wọ́n dẹ̀ ní jẹ́ ká sọ̀rọ̀, wọ́n fẹ́ sọ̀rọ̀. Tí kíní kò sí nǹkan tó lé bẹ́ẹ̀ náà, kán lọ wo gbogbo record woman náà kó ìgbà tó ti join wa, kán wo everything, kán wo ibi tó belong sí. Nǹkan tó yẹ káwọn èèyàn lọ wo ni ẹni tó máa fight fún, ẹ máa tún máa jà fún. Ah, Jojo sọ olóná Jojo òun pẹ̀lú woman tó máa ń sọ̀rọ̀ gbúrúgbúrú, gbogbo wọn káwọn ibi kan ní gbogbo wọn wà.
Supreme wooden lady.
Aries Aries àbí gbogbo wọn ni àwọn the same campus.
Ẹ náà ní Aries. Supreme wooden lady.
Gbogbo wọn láti ìgbà tí gbogbo kìnìún ẹ̀ ti dáadáa ṣe rí Aries kó jáde ni, kò sẹ́ńbọ̀ tó jáde nu wọn mọ́. But now all of them dey outside now. Sáwọn àmọ́ kan tá à ń sọ tabakàn dákẹ́ tàbá fẹ́ sọ̀rọ̀ mọ́ pé tó who let the dog out àbí báwo ni kí ni jẹ́ ṣe pé sí gan-an. So gbogbo àwọn kan kan yẹn. Who let the dog out?
Oh, okay. Jojo Aries ó lọ bẹ Wùnmí.
Jojo, yes. Òun ló rán Jojo lọ.
One plus one is equal to two minus one is equal to one minus
Yes, wọ́n tún negotiate iye tó wọ́n tún negotiate iye tó máa gbà ń bẹ̀ yẹn. Ẹ gbé gbogbo ẹ̀kẹ́ ìwọ náà ká wo bí kí ọ̀pọ̀ ọ̀rọ̀ yẹn ò yẹ kó tiẹ̀ pọ̀ jù, kò yẹ ká máa sọ̀rọ̀ dé gbogbo level yìí. Ó yẹ bàbá bàbá gan yẹ bàbá bá gan náà bí tán belong sí pẹ̀lú woman yẹn. Even Guresi ó yẹ kó mọ bí tó ń belong sí pẹ̀lú woman yẹn. Tó máa pẹ́ lóòótọ́ náà fight for justice, wọ́n fight fún bàbá yẹn. Ó yẹ kó mọ bí tó yẹ the same woman yẹn ló dá everywhere wú.
Director Winners, don't worry. Just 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 leave Guresi out of it. Thank you.
No, mi ò sọ̀rọ̀. Mo ní ó yẹ kí Guresi gan mọ bí wọ́n ṣe máa bá irú àwọn woman yẹn ṣe. Kan tí mò ń sọ nìyẹn. Gbogbo àwọn people yẹn yẹ kó mọ̀ pé wọn ò ní nǹkan kan, wọ́n kàn fẹ́ gbogbo kìíní yẹn kàn dáadáa ni. Wọ́n ṣiṣẹ́ fúnra wọn lọ ní. Gbogbo wọn jọ ń ṣiṣẹ́ papọ̀ ní àti Wùmí, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ní. Kí ni wọ́n fún anybody tó bá ti wá justice, wàá gbé picture wọn jáde, wàá lọ́mọ wàá máa gbé káàkiri. Kí ló ń gbé káàkiri fún? Ìwọ ni wàá lọ sọ̀rọ̀ fẹ́lẹ̀, wàá lọ sọ̀rọ̀ fẹ́lẹ̀ kí gbogbo everything lè mọ kí ìjà lè máa ṣẹlẹ̀ everywhere, everywhere ìjà ni. Ìwọ yìí nìkan náà ni. Ó lè yá báyìí. Ah, kí ló ṣẹlẹ̀? Tí wọ́n nìkan ló wà ń bẹ̀ yẹn?
Yeah, let me wrap it up. Let me wrap my submission up. If you say, Mami, Ìyá Ọ̀yọ́, ẹ jọ̀ọ́ máa dákẹ́ fún yín sìn.
Ẹ jára mọ́.
If you say you are supporting Baba Mohbad of 11th, and at the same time you are supporting Mr. and Mrs. Alaja of on the 12th, you are questionable. You are in the court of Mohbad. And we are watching you with the lens, microscope. Thank you.
Ìyá Ọ̀yọ́, ẹ bá gbẹrù sí mic. Thank you, Director Breaking News.
Ẹ kú àtàárọ̀ sà. Ẹ kú ètò, kò ní sú yín, kò ní rẹ̀ yín. General Vengeance, ẹ̀ ní fìnira gbáyé. Yín tá à ń torí rẹ̀ ṣe atótónu yìí, Ọlọ́run ó gbà fún wa. Ọlọ́run ó túbọ̀ fojú ọ̀tá hàn. Ẹlẹ́ẹ̀kejì ni pé àṣírí àwọn tán láwọn ń tẹ̀lé bàbá lọ́ba yìí, tó sì jẹ́ pé òun gan lókùnfà aburú, Ọlọ́run ó jẹ́ kó tú sí bàbá lọ́wọ́ dáadáa. Àṣírí ọ̀tá ò ní bò, kò ní sinmi, kò ní nígbádùn ayé. Nígbà tí Ọlọ́run bá dé, táṣìírí náà ó tú, mọ́jì ó jẹ́ lásán, jẹ́ ìdájọ́ òdodo ti wá sí ìmúṣẹ, kí mọ̀ràn ọ̀tá kó mọ̀ bá ṣẹ, kó mọ̀ bá kò lórí bàbá lọ́ba. Wọ́n ní tí òṣìkà èèyàn bá ń bá ẹ̀dá rìn, Nígbà míì téèyàn ò bá tètè fura, kọ́lọ́run má jẹ́ kó yí ni ní àgbòdàáná ni. Àkọ́kọ́ ọ̀rọ̀ kan tẹ́mi ó kọ́ múnú ọ̀rọ̀ woman yìí. Èmi ò mọ why you are fighting for Spending. Meanwhile, bàbá kan Spending, you have father, you have mother, you have sister. All the family of Spending since no come out to fight for Spending. Na only you. Wetin behind on you and Spending? Kí ni àṣírí tí ń bẹ láàrin ìwọ àti Spending? Tí èèyàn ò bá jẹ́ Téèyàn ò bá jẹ́ aláburú, ẹ ṣé, téèyàn ò bá jẹ́ aláburú, kò kàn lè wo sùnsùn kó ní àdúrà tí ń bẹ́nu ilé níbi tán ti pa ẹ̀gbọ́n ẹ̀ tí ó sọ̀rọ̀ ń ló máa protect.
Ẹ wá gbà mí kẹ́ ẹ̀.
Béèyàn ò bá jẹ́ ìkà abiyamọ, kò lè wo sùnsùn kó ní Dàrósà lòun ọmọ daṣọ bò. Ẹ ṣé, thank you, sir. Téèyàn ò bá jẹ́ òṣìkàsẹ́, kò ní wo Dàrósà kó ní lòún máa protect. Téèyàn ò bá jẹ́ ẹni títí ẹ̀ ti yan jóná pátápátá, kò ní mú Wùmí sábẹ́ kó máa da tapólì bò pé kọ́wọ́ ọmọ kàn án. Torí wípé àwọn tán wà nínú ilé yìí látòrí Spending and Wùmí, gbogbo wọn pátá iná ní ọ̀rọ̀ láti sọ. Tó bá jẹ́ pé ibi tí òdodo ti ń sọ̀rọ̀ ni, tó jẹ́lùú tó fi àtàṣà ti ń ṣiṣẹ́, kí ló wáá lè dé tí ìyá tó bí Spending, bàbá tó bí Spending, àwọn ẹ̀gbọ́n ẹ̀ tí wọn ò bọ́ ta láti mọ̀ protect justice? Èmi dẹ̀ rí wípé kànràn kí justice yìí kó wá símúṣẹ lójú obìnrin yìí, á wò wípé tó bá tiẹ̀ wá mú nọ́ọ̀sì, wọ́n gbọ́dọ̀ mú Spending, torí Spending gangan wà nínú àwọn tó pe nọ́ọ̀sì. Spending tí wọ́n ní kò mọ nǹkan kan, Spending tán ní kò sí nílé, Spending tán ní kò sí ńbẹ̀, wọ́n lòun náà wà nínú àwọn tó pe nọ́ọ̀sì. Tó bá jẹ́ pé nọ́ọ̀sì Spending gangan ó ti ṣe Mohbad níkà ńlọbìnrin yìí ń protect, kò sẹ́ni tó mọ̀. Bóyá tó bá wá mú Spending o, nígbà tí ìdájọ́ òdodo bá lálẹ́ wù, ó ṣeé ṣe kó jẹ́ pé woman kún ẹ̀ alájà yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé òní ó lè wájú. Bóyá Spending orúkọ ìyá yìí ń bẹnu orúkọ tó máa kà wípé ní ẹ̀rọ àwọn. Torí kí ìlàkàkà èèyàn ó tó pọ̀ lórí ìdè aburú mọ́lẹ̀, lórí ìprotect òṣìkà, lórí ìprotect mọ̀nàfìkì tó ẹ mọ̀ pé lọ́kàn tiẹ̀ gangan tó o mọ̀ páláburú ni Spending, tó o wá ń protect ẹ̀, ṣé nítorí èrè ni àbí nítorí kíní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ gan tí ò fún yín nísinmi? Àbí ẹ wò pé ń gbé ẹ̀rájá fẹ́ mọ́, bóyá já sú yín ọ̀sẹ̀ yìí, ẹ wá wò pé Spending ló kù tẹ́ ẹ lè padà gbé mọ́ra láti mọ́ fẹ́? Kò yé mi o. Àbí ẹ rọra yín pé yín mọ́ téèyàn ò bá gbàgbọ́ pé ọmọ òun tóun bí ò lè lógo, ọmọ òun ò lè wúlò, kò ní í dúró sórí pé Wùmí lòun èè sọmọ, kò ní í wò ó pé Wùmí san òun ju ọmọ tó ń bí lọ. Ààrẹ ìlàkàkà yín lórí Spending yọwọ́ Spending wà nínú ẹ̀jẹ̀, àṣírí Spending ò bò. Ẹni ẹ nífẹ̀ẹ́ bàbá ẹ lọ́wọ́ Lagos State lẹ́jọ́ wà bí Lagos State ń ṣe ẹjọ́ bó ṣe ń ṣẹjọ́ yìí, ẹ̀yin wá ní bàbá ọmọ ọ̀láṣẹ lórí ọ̀rọ̀ rẹ̀ pé tí Lagos State bá sọ, tí bàbá yìí bá gba ẹjọ́ tí wọ́n fẹ́ gbé lẹ̀ ní Lagos State, justice yóò ti fìdí jálẹ̀ náà. Ká ní bàbá yìí fara mọ́ ohun tí Lagos State fẹ́ ṣe fún lórí ẹjọ́ Mohbad, justice yóò ti tán. Torí pé ohun bàbá yìí náà kò dúró pé mi ní gbà, kàkà bẹ́ẹ̀ ẹ gbé ẹjọ́ ọmọ mi fún mi kí n mọ́ gbé lọ bí ó bá wù mí. Bàbá yẹn dẹ̀ tún ṣẹ̀ṣẹ̀ sọ wípé tí ò bá wọ̀ mọ́, tó bá pọ́n rí pẹ́jọ́ yẹn ò ṣeé ṣe, kán jẹ́ kó mọ́ gbé lu Èkìtì nílùú òun. Mo mọ̀ pé woman yóò tó mọ́ ṣiṣẹ́ lórí ìyún náà. Téèyàn ò bá mọ́ bá Wùmí sọ̀rọ̀, tí ò fẹ́ bẹ Ìyábọ̀, tí ò sí níkìá wọn, Gbọ́dọ̀ mọ rán èèyàn pé kán lọ bẹ Wùmí fún kínni? Ṣé kán lọ bẹ̀ kó mọ̀tò àṣírí Spending ni? Ẹ ṣe. Ọ̀rọ̀ kan dẹ̀ tó wà tí Wùmí sọ nínú ohun rẹ̀ tí Mummy Coffee ń play. Ó ní tó bá jẹ́ wípé nítorí Liam ìní ẹ̀ fi pa Mohbad, kí nǹkan báyìí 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 kó sí ọmọ òun. Ìtọ́ wa mọ̀ tó jẹ́ pé torí rẹ̀ náà fi pa Mohbad yẹn, pé kèé ṣe nítorí ọmọ, ó yẹ kí Wùmí lè bọ́ ọ̀tá kó sọ, ó yẹ kí ilé ẹjọ́ gan lè bí lórí voice yẹn. Ó ní tó bá jẹ́ pé torí ọmọ òun náà fi pa Mohbad, náà fi pàlérí Olúwa, torí kí ni ẹ wá fi pa? Ìwọ náà dẹ̀ sọ pé ó sọ ohun tó pa Mohbad, dèní yìí ọmọ yìí ò lè sọ. Irú gọ́fìmẹ̀ntì wo la ní?
Ikú tó yẹ kí Liam kú ni Mohbad kú.
Irú kí ni Ẹ nà án.
Màámi, ikú tó yẹ kí Liam kú ni Mohbad kú.
Bẹ́ẹ̀ ni, ó wá ní tó bá jẹ́ pé nítorí Liam náà fi pa Mohbad, ìgbà tó wá mọ̀ pé kèé ṣe nítorí Liam, torí kíni kí ló lè sọ fún kíni ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀? Tó o bá ní kèé ṣe nítorí Liam, á jẹ́ pé torí ọmọ property tó o sì mọ àwọn tẹ́ ẹ jọ ṣe, tẹ́ ẹ dẹ̀ sì dúró lórí rẹ̀ dòní. Torí tí o bá ń sorí property lẹ dúró lé lórí, ẹ ti lọ ṣe DNA fọ́mọ yẹn bẹ̀. Torí property, àpàdé àlùdé àti Ìyábọ̀ àtiwọ́ àtàwọn tó tún tán wà ní ọ̀dọ̀ yín, torí rẹ̀ gangan á jẹ́ pé ńlẹ̀ fi ṣe é. Ó dẹ̀ yẹ kó o lè bọ́ta, kó o lè declare kọ́rọ̀ yìí lè yanjú, àti pé DNA yẹn ṣe kókó. Tí a bá ń sọ̀rọ̀ lórí bàbá Alọ́ba, ẹlòmíì ò fetí ire gbọ́, ẹlòmíì ò sì fetí ibi gbọ́. Ètò dẹ̀ máa ń wu èmi ni pé kéèyàn fetí ire gbọ́ fún ìdáàbòbò bàbá, fún àṣeyọrí fẹ́yìn tẹ̀ ń làágùn náà. Ìní wípé irú kún yìí tó bá rọ́nà tí ó fi gbé bàbá yẹn kúrò, yóò ṣe é fún àwọn àrékérekè, àwọn ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí. Báwo lèèyàn ó ṣe wà tí ó wò pé òun protect àwọn tí wọ́n ṣe aburú lórí ikú tó pa ọmọ ọlọ́mọ? Mi ì rí rí láyé. Àkọ́kọ́ ní tí màá rí yàn tí ó dúró gidigba pé sẹ́ ẹ̀yìn Wùmí la wà. Ẹ dẹ̀ gbọ́ tó ṣẹlẹ̀, ẹ̀yin náà dẹ̀ bímọ. Ọ̀rọ̀ mi ò pọ̀ púpọ̀ torí pé mo ti lálejò. Ẹ jẹ́ kí n dákẹ́ báyìí. Èmi mọ̀ pé Ọlọ́run á túbọ̀ mọ fojú aṣebi hàn, àṣírí ọ̀tọ̀ ò ní bò. Bó ti lè wù kó rí, gbogbo làkàkà kún alájá, ìyá dog, gbogbo làkàkà wọn asán ní ọjà sí àlékè. Mo kí yín o, ẹ má bínú, all the commenters, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti lọ àtẹ̀yin tẹ́ ẹ ṣẹ́kù lórí panelist yẹn, gbogbo yín pátá la kí o, ẹ ní dààmú.
Ẹ ṣé, Gladiator Yayo. God bless you. We appreciate your contributions to J4M. Gladiator Show Baby, I can see you on the comment section typing and then tapping. Do you want to say something?
I don't have much to say, but I just good afternoon, everyone.
Thank you.
I just have to say this because justice for Mohbad has gone a long way. It met me in my time of stress and it's still affecting me. I don't believe people can be abroad and be believing they are siding on Spending, because Spending knows what happened to Mohbad in that house.
100%.
And I'm still saying it. I told my friends I was against that. He knows what happened to him in that house. If you go through all his interviews, he never stood on one thing. He was always giving different stories, which is not normal.
He, he, he was he was always shaking. He was always shaking, shaking. You will see it in him.
Which is not normal. Mohbad has loved you guys. He loved every one of them.
He never put someone apart. He brought every one of you together. Why will you people just forget about him so soon like that and move on? This life is not like that. Everybody ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Báyé ṣe ń lọ nìyẹn. Even that nurse was not in that house when Mohbad died. She was not there because of the time she claimed she came there. Mohbad was already dead. Let them sit down and think well. Let the mother of that nurse sit down and think well. If she really stand and say she's the one that give Mohbad injection, then the end of her is coming. She will find herself to blame. Because all these things are not normal. But the only thing I will say is, gbogbo ẹ̀dá láyé yìí tó bá ṣe bí, àtayé ló máa ti jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Kò ń ṣọ̀run ló ti ń jèrè iṣẹ́ ọwọ́ wọn o. Àti ayé yìí ló máa ti bẹ̀rẹ̀ sí í jèrè iṣẹ́ ọwọ́ wọn. Ẹ̀yin tí Mohbad mú lọ́rẹ̀ẹ́, tó gbé yín bí àbúrò, tó gbé yín bí family ẹ̀, lẹ wá dójú tì at the end. Bí ọ̀rọ̀ mummy ìyá Ọ̀yọ́ ṣe sọ, tí Mohbad, tí gbogbo èèyàn bá gbàdájọ́ fún Mohbad, Mohbad máa gbàdájọ́ lọ́wọ́ ara ẹ̀ and kò ní pẹ́. Gbogbo ẹnikẹ́ni tó bá mọ̀ nípa ikú Mohbad, tó gbọ́ sétí, tó gbọ́ nǹkan tó really ṣẹlẹ̀, tó dákẹ́ lórí ẹ̀ for 3 good years, every one of them will have themselves to blame. Nothing láyé tí ò ní reward. They will reap whatever they have sowed, everyone, because I don't know why they left that guy there for how many years now. It's so painful. At times I cry, I look at him. They call me Mama Mohbad in my house. I don't bother, but what happened? Everybody, even if you are not a mother, if you're a woman, you will know what happened in that house. I still say it, it might be a mistake, but this shouldn't have been the end. Mohbad died in Wumi's hand, and she knows it. And she's saying she's cooking. She was not doing anything. She knows what happened. Let them go and sit down and think if this is normal or is right. Let them wait for judgment. That's all I will say. Judgment is coming soon.
Thank you so much, Gladiator Show Baby. God bless you. From the way you sounded, you've been following this case for so long, and you are so passionate about it. It's not everybody that can actually speak for long like that, and that's why I've maintained this, that many people in the comment section, they are even more passionate than those that have come up to speak or the hosts that are holding the show. I can see the passion in you. Thank you so much. You are welcome, Gladiator Sanjoy. God will not fail us. Let us continue to stand firm. Please let us continue to stand firm. Let's continue to stand firm and let us guide ourselves. Justice for Mohbad is a must. It will come either way. If people decide that they will compromise justice, they will work with the enemies of justice, they will compromise their position because of whatever, whatever, God in heaven will not do it. Mohbad will get justice. And as it stands, Emperor Joseph Aloba is so determined to get justice for his son. And that is why he's able to do away with this idiot that call herself Bello, Mrs. Aja. Her secrets are in the open. Everybody knows her game. Everybody knows her game. To her, Mohbad died on the 12th. To her, Nurse was the one that killed Mohbad. To her, Nurse should take the fall. To her, there's no point Baba Mohbad challenging the case. To her, Baba Mohbad does not have a case. According to Were Alaja, Baba Mohbad does not have a case. Even the DNA, Baba Mohbad does not have a say. According to Were Alaja, Everything should be left in the charge of the court to decide. According to Were Alaja, Spending is in court already. According to Alaja Were. So to her, everything is fine. Let the court decide.
Benjinas, my brother.
Màmá nìyẹn, General Mosquito in the building. Sawdust tó wà lórí wọn yẹn, sawdust tó wà lọ́pọlọ wọn yẹn, wọ́n máa wọ right.
August tó ń gbé kiri yẹn, ibi iná ti máa gbọ́n. Orí ìkànnì iná ti máa gbọ́n. Ṣọ́nà àwọn ya wèrè lọ́mọ kékeré.
Sawdust wà lórí Queen Alájà o, ó wà lórí Adébọ́lá Bello, ó wà lórí Mrs. Ajá, sawdust pátápátá ló kó sórí. Sawdust ló kó sórí ibẹ̀. General Mosquito ní sẹ́, you are coming in at the time when we are about to round up, but I will pass the mic to you so that you can also make your submission. Queen Alaja is the center of focus. She has been saying nonsense, nonsense all around.
Thank you very much, sir.
Ó ní ìdí abẹ́rẹ́ ajá, ó dẹ̀ sperm ajá yẹn ó ti affect ọpọlọ ẹ̀. Kò pọ́jú kí ẹ̀ náà bá bájá sùn láti jọ ẹ̀ kó mú kó náà wá hùwà bí ajá. Ó yẹ kó lọ test ẹ̀ ní. Over to you, General Moschino.
Thank you so much, sir. And then to everybody on the platform, mo kí yín o, standing on the existing protocol. Ṣé rí nǹkan tí I continually say this. We don't have to like go low pẹ̀lú àwọn tí brain wọn ò ṣiṣẹ́. Ibi tí mo ti give up lórí ọ̀rọ̀ wèrè wèrè tí nǹkan tẹ́ gbé sí gan kọ́ ló yẹ kẹ́ gbé sí. Ó láwọn àwọn ẹlẹ́dẹ̀ kan tó máa ń sìn lẹ́gbẹ̀ẹ́ lé wa ní Nàìjíríà ńgbà tí wà ní Nàìjíríà, bó ṣe rí gangan nìyẹn. Àwọn ọ̀rọ̀ máa ń pè wọ́n lẹ́lẹ́dẹ̀ àgíríkì. Bó ṣe rí tẹnutẹnu, bó ṣe rí nìyẹn. Ó yẹ kẹ́ bá fìyẹn sísàlẹ̀. Then I'm going to say this: ìjọ tó ti sọ pé ẹni tí ò bá ti gbóyìnbó ò lè ní sense, ìjọ yẹn mo ti give up lórí life ẹ̀, because àwọn parent ẹ̀ ò ní sense, torí tó bá ní sense ni wọ́n á ti kọ́ ní sense ìwọ̀nba tó bá jí. And there is one thing about this life. My mother in the Lord, Mommy Blessed Encounter, man sọ pé if you wake up in the morning and you do not speak to your day, ó ti yé yín, another spirit will speak on it for you. So ìwọ̀nba nǹkan tí wọ́n speak sínú ayé ẹ̀ ló ń bá yí. And you cannot expect less. Kí lẹ expect less lóru ọmọ tí ìyá ògbóyìnbó tóun fúnra ara ẹ̀ dẹ̀ categorically sọ wípé ẹni tí ò bá ti gbóyìnbó ò lè ní sense? Do you understand? So I don't expect, I don't want, I don't know what people expect. Mi mọ̀ nǹkan tá a fẹ́ lọ́wọ́ ẹ̀, because you cannot give what you don't have. So possible you can't give what you don't have. You can only give what you have. Ẹni tó ní I am an adulterer, tó bá fẹ́ give anything, adultery náà ló máa fún ẹ, kò lè fún ẹ jù bẹ́ẹ̀ náà lọ. Do you understand? So we have a whole lot of them. Baba Mohbad is vulnerable. That's why táwọn wèrè kan fi ń sọ̀rọ̀, because ordinarily it's not as máa yẹn ò gbóyìnbó, and it's not as if pé kò lọ́gbọ́n, ó gbọ́n, bọ̀ eré ló bẹ́dùn ẹ̀ ńlẹ̀ tó dọ̀lẹ́.
Baba Mohbad is a legend o. Enough of evil forces against him.
Baba Mohbad bí Mohbad ṣe rí, bí Mohbad ṣe rí Bẹ́ẹ̀ ni bí bàbá Mohbad, bí Mohbad fúnra ẹ̀ ṣe rí tó yẹ pé bí bàbá Mohbad fúnra ẹ̀ ṣe ẹ̀ Mohbad bóun fúnra ẹ̀ ṣe rí tó yẹ pé the level at which he say things, the level at which he foresee things, the level at which he does things, tí ìbá kàn ṣe pé ká fi gbogbo nǹkan lọ́wọ́ kádàrá pé kádàrá àlá ò bọ́lá ń ṣe kọ́ pé ó máa ṣe rìnrìn àjò ẹ̀ ló ṣe rìn.
Enough of evil forces against him. That man is a legend.
Do you understand? Bó ṣe jẹ́ pé ìwà ẹ̀ ó yẹ kán study ẹ̀ ní Harvard, bẹ́ẹ̀ náà ló ṣe yẹ kán study bàbá ẹ̀, because nǹkan tí bàbá ẹ̀ ní ni bàbá ẹ̀ fún. Ẹ wo àdúrà, àdúrà kò sí nǹkan kan tàdúrà lè give, because ẹni tó train àdúrà kò ní nǹkan kan tó fẹ́ offer ẹ̀. Òun ló jẹ́ kí láìpẹ́ rí báyẹn. And that is just the reason tí Saidat Bello náà kò ní nǹkan kan tó lè offer. Kò sí, kò sí. She's parochial and she will continue to mess her generation.
Ajá ló ń gbé kiri. Ajá ló ń gbé kiri.
No, she will continue to mess her generation up.
Ó máa mess generation ẹ̀ up ni. Kò sí nǹkan tí anybody fẹ́ ṣe sí yẹn. She will continue to mess her generation up, and Ọlọ́run ò ní jẹ́ kó dúró so that gbogbo nǹkan tí Spending ń sọ fún á lè sọ ọ́, because tó bá ti dákẹ́, ọ̀rọ̀ yẹn ò ní jáde. Nígbà tí wọ́n ní kí Kàrímọ́ dákẹ́, kí Kàrímọ́ dákẹ́, kí Kàrímọ́ dákẹ́, Kàrímọ́ ò dákẹ́. That's why tí Kàrímọ́ ṣe sọ àwọn nǹkan kan. Do you understand? Nísìnyìí Kàrímọ́ is trying to retract àwọn ọ̀rọ̀ tó sọ tí ò ṣe sọ. The same thing pẹ̀lú Wùnmí. Nígbà tán ní kó lọ máa ṣe podcast, kó lọ máa grant interview, wọ́n tó kùn lọ́rùn ẹ̀ báyìí, ó bẹ́ síta. Ká ní pé kíní yẹn sì continue ni, you would have understand gbogbo bó ṣe pa Mohbad àti máa rí.
Yàrá ètò ìbá ti sì sọ.
Ó máa ti sọ̀rọ̀, á ti wà frustrated, á ti sọ̀rọ̀. So let them keep talking, and I pray ipe abẹ́rẹ́ yẹn wọ́n sì tún máa gún mi, ó sì máa jáde wá sọ̀rọ̀, or whoever. Spending ń titi ẹ̀, kò sí bó ṣe lè ṣe dákẹ́ tó. Mò ń gbọ́ táwọn kan sọ pé ọ̀rọ̀ tí Tóyìn Pèpèrèǹpè sọ ipe ẹ pẹ́pẹ́ sí o kò tí tó láti fi build case against her, kinní kan kinní kan. Mo rò pé ń bo kíta ló fi gbogbo eléyìí ṣe wá nítorí ọ̀nà ta ló fi ṣe wá. Èyí tí Queen Alájà sọ fúnra ẹ̀ kò tí tó kàn tì mọ́lé tó bá yẹ pé ó jẹ́ country tó ń work. Èyí tí Wùnmí sọ fúnra ẹ̀, ṣé kò tí tó kàn tì mọ́lé? So ẹ má jẹ́ ká tí oko ò bá jìnnà, ilá ò kì í kó. Kò sí àwọn parent ẹ̀ tó bí wọn ní nǹkan kan tó lè offer ẹ̀ kan tó ṣe ń ṣe èrè tó ń disgrace àwọn ancestors ẹ̀ nìyẹn. I will have to yield the mic now. Ẹ ṣe.
Thank you so much, General Moschino in the building. God bless you so much for your contributions towards justice. We really appreciate you. General Tobi Perepe, General Tobi Perepe, General 870, Gladiator Shobe, any parting submission from you before we round up the show?
So much, sir.
Please, you can go on. Okay, in the absence of
Presido tẹ́wọ́ tẹ́wọ́.
In the absence of further submission, just like I said, ẹ̀sìn Mrs. Ajá ó pọ̀ ńlẹ̀. Tí ò bá ṣe show mọ́ for the next 6 months, I can analyse ẹ̀sìn ẹ̀ tó wà ńlẹ̀ tó yapa. But I want her to come out.
Frustration ló ń jẹ́ kó máa sọ̀rọ̀, so kàn jẹ́ kó sì máa sọ̀rọ̀. Ẹ jẹ́ máa fabẹ́rẹ́ gun kó máa sọ̀rọ̀.
Ó náà mo sọ náà pé kí wọ́n má bẹ̀, kí wọ́n má gbà níyànjú. I want her to please come out and do more shows so that we can have more ẹ̀sìn. Ó ti ṣẹ̀sìn àgbáyé, ó tún máa ṣe ẹ̀sìn, in fact, ó máa ṣe ẹ̀sìn Jupiter. Á kò ní Earth, á lọ sí, ẹ mọ̀ pé we have several planets. Ó máa kò ní ti Earth, á lọ sí Jupiter, á lọ sí Saturn, á lọ sí gbogbo ẹ̀ papọ̀. Ó máa ṣe ẹ̀sìn gbogbo planet tó tún ju ti Earth lọ. Do you understand? So, ṣé kílẹ̀ gbọ́ pẹ̀lú ṣé Sádíkà tàbí Sádírà tàbí Sádí whatever?
Tù ní wèrè ń jẹ́ Saidatu Bello.
Tàlílátù.
Saidatu.
Saidatu.
Saidat Bello.
With respect to all our Muslim sisters and brothers. Mr.
Ọmọ wọlé ìyá bú sẹ́kún.
Ray. Mr. Ray, I think it's by mistake that you are here. But anyway, you see, the evil that men do live after them. That's what they say. But the evil that men actually do live with them. It is not after they are gone that the evil also live. No. It will also live with them and continue to live after they are gone. Because it will be part of those things that will be used to condemn them to a fire. In justice for Mohbad, this woman called Alaja is like Karima, it's like Obuko White, it's like Iyabo Ojo.
She has infiltrated everywhere. Kò surprise yín ni. Ẹni tó bá PS sọ̀rọ̀, òun náà ló sọ pé òun fẹ́ máa bá bàbá sọ̀rọ̀. Ẹni tó ń bá PS sọ̀rọ̀, gẹ́gẹ́ bí Gladiator Point ṣe sọ kó tó sọ̀kalẹ̀. We cannot even be too sure pé Alájà ò tí máa bá Wùmí sọ̀rọ̀. If Alájà was in touch with Sami Jojo, And the same Sami Jojo has gone to apologize to Wumi. Uh-uh. It was Alaja that sent Sam Jojo to go and bail Spending from the prison, from that detention in Abuja. Have you bothered to ask yourself what is the relationship between Sam Jojo àti Ele, àti Alaja, àti PS? So you know that this one is like a door. Ó ń ṣe fara lé, ó ń ṣe fara ta ni. Because of our own interest, nítorí Spending. Queen Alaja can do and undo. She can do and undo. That is àti pé ó máa mórí àwọn èèyàn á lẹ̀ mọ́ra wọn. Á gba picture àwọn eléyìí lọ́wọ́ wọn, á lọ kó fún ẹlòmíì kó lè máa fi bára wọn jà. As long as the justice system on the social media tó bá ti dàrú, Spending náà máa nísinmi. Yes. As long as everything bá ti dàrú, Spending máa nísinmi. That is our mission. Whatever you are going to do, don't talk about Spending. That is our mission. On the 12th, Mohbad kú is our mission. The nurse should go down is our mission. Papa Mohbad does not have a say in this case. It's our mission. Papa Mohbad should accept whatever they bring to him. It's our mission. That's what she does. And everybody knows that this woman cannot be trusted in whatever ramifications. Forget about whatever she's giving you, because I heard him saying, "Ah, mo máa fẹ́ nìkan lówó, mo máa fẹ́ nìkan lówó, mo máa fẹ́ nìkan lówó." I just laugh. I just laugh. It doesn't matter how much you give to people. Ṣé PS náà máa fún èèyàn lówó ni? Ṣé àrí bí PS ṣe bó ṣe tòṣì tó ni nígbà tí wọ́n gbé ṣé àtọ̀njókòó sí jáde ni? This is not 5 years ago. Ṣé àtọ̀njókòó sí bóyá tòṣì tó? When I look at the likes of Adewumi Adesida, I will just laugh. You think they are spending their money? Nígbà àwọn kan ló rán wọn níṣẹ́ náà, àwọn kan ló kówó fún wọn náà. So it goes beyond pé mo fẹ́ nìkan lówó, mi ò fẹ́ nìkan lówó. That's what they do. That is what they do. So we will not give up. God will fight our battles and then we shall hold our peace. Alájà, ẹ̀sìn ẹ̀ pọ̀ ńlẹ̀ o. I've not even played up to 20 minutes. You see how the gladiators and generals spoke with passion. Eh? Next time I've got the chance, I will continue from there. Hmm? I will continue from there. Ẹ̀sìn ẹ̀ yapa. Ẹni tí ó bá gbọ́n, òun ni wọlé máa darí wọn ló máa lẹ́rí wọn papọ̀. And that is why I've said my focus is on Mrs. Aja. Because me, I'm smarter. Eh? My focus is on you. It's on Mrs. Aja. I'm not in fight with any generals and gladiators. Hmm? But my focus is on you. Because you are a pure anti-justice. Anti-justice with stress. Anti-justice, anti-justice with emphasis. That's what you represent. Pure anti-justice. Nothing, no difference. You are a pure anti-justice. In fact, you are a killer. Now, whosoever is protecting Wumi Cynthia Adebanjo, protecting his Spending. Kí ló yàtọ̀ láàrin òun àti killer? You are a killer. That is it, Miss Aja. You are a pure killer. Mrs. Charlie, Mrs. Bello, you are a pure killer. Kò sí yàtọ̀ láàrin ìwọ àti Wùmí tó pa Mohbad. Apààyàn náà ní gbogbo yín. I mean dey tell you. Apààyàn ní gbogbo yín. Don't confuse people with on the 11th, on 12. Spending one alẹ́, Spending òsínlé. Anybody that is conscious, anybody that is smart, we know pé o fẹ́ confuse àwọn èèyàn ni. You want people to stand and not stand. You want people to be there and not there. Àwọn tó ti ní impression bẹ́ẹ̀ ni pé 11th ló kú, Spending was in the house. You wanted to come with your confusion. You wanted to confuse them. Damage control. People that know, that have said it pé from everything that we have seen, 11th ni Mohbad kú. You made them to be coming back and now be telling you, for all I've seen, Spending was not in the house. Ṣé you are whining us ni?
Knows now pé on the 11 Mohbad kú and Spending was in the house gidigba, was there in spirit and in body. Even his soul was in that house when Mohbad died. And it is not you, not even your ancestors, that will come here and try to change the narrative. If you begin to accept your narrative, Mrs. Aja, so why are we different from Team Wumi? Ijaba, you are welcome. If we begin to accept your narrative, Mrs. Aja, what is the difference between us and Team Wumi? Do you want to say something, please? Hello? Hello, Ijaba. Do you want to say something? Okay. So what is now the difference between us and Team Wumi? If you are saying Spending was not in the house, nígbà tí Mohbad kú, and Spending left the house on the 9 p.m. lọ́jọ́ Monday. So it means you have turned yourself to Team Wumi now, because Team Wumi too was saying Mohbad died on the 12th and not on the 11th. And Spending left that house on the 11th, 9 p.m., which simply means you are trying to tell us that Mohbad did not die on the 11th nìyẹn o, pé on the 12th ni Mohbad kú. Ah ah, ẹ má máa wáìnì wa náà torí Ọlọ́run. Ah ah, why are you àti sọmọdé? Forget about whatever, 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 whatever.
Sawdust tó wà lórí ẹ̀ ló fìgbó wà lórí gbogbo ẹ̀ ó lọ ṣí ọmọ.
Why are you whining us? Ah, ah, please help our sanity, àwọn èèyàn. Don't traumatize our sanity anymore. Some people are still vulnerable in this case, so don't traumatize their sanity at the expense of their own comfort. The fight for justice for Mohbad should go beyond individuality now. It should be about humanity, not individuality. Let us have that at the back of our mind. Please, let us continue to portray and preach what actually happened and not what will put us in our zone of comfort. Don't think about your zone of comfort. Think about justice for Mohbad. Because that spirit of Mohbad will judge everybody o. That spirit will judge everybody. There's nothing you can do about it o. So be watching your step and watch what we say. Don't please people. Please the spirit of Mohbad. And that is my
Kára tó pa ẹ́, kára tó pa ẹ́ sọnù.
Yes, now. And that is my parting note today. Ẹ̀sìn alájá ti pọ̀ lẹ́ o, but let us leave it at that. I want to say a very big thank you to all the gladiators and generals. General Moschino, God bless you. General Tony Piperepe, thank you so much. General 70, God bless you.
Thank you, sir.
Gladiator Show Baby, God bless you. I really appreciate you. All the gladiators and generals that I've spoken to before now. General Molafuki, 5 Second General, Yeah, yourself, God bless you. Gladiator on point, God bless you. All other gladiators, thank you so much. God will not fail us. Thank you so much. Until I come your way again, justice for Mohbad is a must, and justice for Mohbad is certain. And I will never be an instrument that will destroy justice for Mohbad just because of my comfort zone, just because I am expecting any help anywhere. I will never be an instrument that will destroy justice for Mohbad. That will say, "Ẹ tó kú ti kú, àwọn tó kù kan lọ máa fi kú." Ah, it will never start with me. God bless you for standing firm. God bless you. God bless you. And God bless you. Thank you to all our gifters, all our likers, all our commenters. It is well with us. Thank you and God bless you. Bye.
Please, you know what Hezekiah said? The word of the Lord is good. I will not be here to suffer it.
Hey.
Go and read it. It's there in the Bible. And Hezekiah died. And 3 years later, that 2 or 3 years later, the Babylonians came. They took everything and then they took his sons into captivity. Now, those boys went to bed one night, princes. By the next night, they were slaves In another man's country.
Of slaves.
But you see, it wasn't just that they took them as slaves, they castrated them.
Castrated slaves.
They turned them into eunuchs. The daughters of Zelophehad in the Bible, they went to Moses. Uh-uh, we did not ask to be born girls. So you are saying that our father's name will just disappear in Israel because he did not have a son? And what did God do? God changed the law. So the issue of Progeny, the issue of legacy, name, family lineage, very important. Hezekiah was willing to relinquish genealogy on the platform of ease. He said, "I won't be here. Let the children suffer." So those children fought a battle they knew nothing about, fell into a hole their father dug. They had no insulation against it. So it's so important to check these generational things going before we fall into them.
Let me tell you, you see, when you were talking about, I didn't want to interrupt you. When you were talking about sperm donation, there was a case that was brought before me in our small church, Free Nation. The father in the 80s was studying abroad. And one of the easiest ways to make money in the UK then was sperm donation. So he was